أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين، عونك يا معين، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. اللهم صل وسلم وبارك على سيدنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وسلم. آمين. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àlékún ìkẹ́ àti àlékún ìgẹ̀ tí ò ní báyìí ló mọ kó lè bá a la ayé la ọ̀run ànábùwà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́múládá sàlátù bá ànábùwà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn sọ̀hábà, gbogbo àwọn tí wọ́n gba sẹ́fà nábì tó fi dá débi tó dá dé yìí, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Gbogbo àwọn ìmáàmù wa tá à ń tẹ̀lé nínú Islam, gbogbo wa bí wọ́n ti pọ̀ tó, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Látẹ̀rí àfàgbà Sheikh Alimi, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Bàbá wa gbà Alamatul Ilori, Ọlọ́run bá wa kẹ́ wọn. Bàbá wa gbà mufti àkọ́kọ́ nílọrin, Ọlọ́run bá wa kẹ́ wọn. Bàbá wa gbà alágbàjì bẹ́ẹ̀ oníwàásí àgbáyé àgbárígìdọ́mọ̀, bàbá wa almarhum Yahya Murtado, bàbá Lágòdì, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àtàwọn àfa àwọn àtàwọn tí ó bí wọn, Ọlọ́run bá wa kẹ́ nìkọ̀ọ̀kan wọn. Wọ́n láti wọ́n gba àwọn tá à ń jàǹfààní tá a gbọ́ wà sí tá a kàtírà àwọn, Ọlọ́run bá wa san wọ́n lẹ́san olóore. Ọlá nàbùwà Muhammad. Bàbá wa àgbà Lágége, àfa kówá Muhammad Habibullah Adam Abdullah Al-Ilori, gẹ́gẹ́ bí àdúrà tá a máa ṣe lọ́fíìsì ọmọ bàbá Lágége pé àlékún àlàáfíà bá wa ṣe fún bàbá sí, àlékún ẹ̀mí gígùn bá wa ṣe fún wọn sí, àlékún ìjẹ́rí ọ̀tá ìjẹ́jẹ́ ọ̀tá bá wa ṣe fún bàbá Lágége sí. Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billah. Naam, gẹ́gẹ́ bí ìṣe wa, gẹ́gẹ́ bí àṣà wa tí máa dùn máa wa ọlọ́mọ kéwú àti gbogbo àwa tá à ń jẹ́ olólùfẹ́ tọlọ́run àti ti ànábùwà Muhammad, tá a bá ti wọlé sínú halkọ wa báyìí ní Jaqmal, èyí tí máa dùn wá ní olórí oko fún gbogbo ohun tí ń jẹ́ Jaqmal láti òkè òkun dé Nàìjíríà ń bí, bàbá wa Fadilatuhu Alhaji Abdulwasa Salman Waliyullah Àtàyèsè Jaqmal Asadul Waizina, ọmọ babalágége. Sálámà àwọn ọmọ ń dùn mọ́ wa láti gbọ́, ká gbọ́ ohùn bàbá pé a tún ti sọ̀kalẹ̀, a tún ti wọnú kíláàsì mímọ̀ láti máa kọ́ ẹ̀kọ́ lérí ọjọ́ ọ̀nà tọ́lọ́run tànàbùwà Muhammad, gẹ́gẹ́ bí dáwà tí Mọ̀lánà gbà lọ́dọ̀ àwọn àlùfáà wọn babalágége pé mo sì wà lérí iṣẹ́ náà ń jẹ́ ẹ lọ o. Àwa àlìhùmà nàbùwà Muhammad á sì ń gbọ́, à ń tẹ̀lé Mọ̀lánà Asadul Waizina. Sálámà náà ìmọ̀ dùn mọ́ wa láti gbọ́, láti mọ̀ pé a tún ti fẹ́ wọnú kíláàsì mímọ̀, ká lè mú báírò àti tákàdá tá a tún máa jọ́ tì nǹkan kalẹ̀ sí. Hayakumullahu wa hafizakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikumus salam wa rahmatullahi. Ó dá mi lójú kí bá a ti gbọ́hùn sálámà Mọ̀lánà Asadul Waizina yìí, ọkàn wa ti balẹ̀, ìtutù àti ìdùnnú ti kó sínú ẹ̀mí àwa ọlọ́mọ kéwú àti gbogbo àwa tí à ń jẹ́ olólùfẹ́ tọlọ́hun tànàbùwà Muhammad. Akaramakumullahu sa, Ọlọ́run ní jó sun yín, kò ní rẹ̀ yín. Gbogbo àwọn àlùmọ̀ ànàbùwà Muhammad láti rí àwa tá à ń jẹ́ ọmọ kéwú, à ń dúpẹ́ fún yín pé ẹ ṣeun gbogbo ìgbà tí ẹ ń ṣe wá láǹfààní ntí a tún máa lọ lè kó rà kódà lókèrè, òun lẹ́ mú wá fún wa ní tòsí tòsí tòsí. Ẹ̀ tí wọ́n bá wa kọ́ bọ̀ kó lè jìnnà kó lè jìnnà, Ọlọ́run bá wa san yín lẹ́san olóore o. Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Naam bàbá, níbi tí a bá dìrásà dé lérí ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa sà nínú wáàsí ọ̀rọ̀ sísin òkú sí ilé, ẹ ti sọ fún wa wáàsí rí sà, tí n bá gbàgbé lọ́dọ̀ àlùfáà wa Yasatar níjọ́ tí bàbá wọn ṣaláìsí, ẹ tún Ọlọ́run ní kí wàásí débẹ̀ nípa sísin òkú sílé. Àwọn èèyàn wá ń gbé ọ̀rọ̀ yẹn káàkiri, wọ́n ń gbé káàkiri. Mo wá rí ẹnìkan, ẹrú Ọlọ́run kan tó tọ́ka mi sí nǹkan kan lérí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn lérí sísin òkú sí inú ilé. Ẹ ṣàlàyé fún wájọ́ náà. Ẹ wá ní kódà anabuwa Muhammad, yàrá ìyá wa Aisha ló sùn. Abubakar tó jẹ́ bàbá tó bí ìyá wa Aisha, kódà lé àná ni ó sùn. Bẹ́ẹ̀ ti gbé kalẹ̀ ń bí wá sí yẹn nìyẹn sà. Àfa yìí wá mú pọ́ìntì kan wá, pọ́ìntì yẹn ló yẹ kí n rò pé ìbéèrè yìí nídìí kẹ́ tún bá wa fẹ́ lójú sí i. Ó ní sísin ànábùwà Muhammad sínú ilé àti sísin Abubakar sẹ́gbẹ̀ẹ́ ànábùwà Muhammad nínú ilé, kùsùsíyà tànàbì ni. Wáyé tó fi wá jẹ́ pé mùsùlùmí àwa lè sìnkú mùsùlùmí sínú ilé, èyí tí wọ́n ṣe fáwọn Abubakar àti tànàbì ń kùsùsíyà àti tànàbùwà Muhammad nìkan ni pé a lè sin mùsùlùmí sí inú ilé tó bá kú. Akaramakumullah, Ọlọ́run járe yín pẹ́, afẹ́kẹ́ tún bá wa ṣàlàyé eléyìí sí i. A and B ní question tí máa béèrè yìí sà, ìkànnì yẹn.
Bí question alákọ̀ọ́kọ́ ni pé ọkọ àtìyàwó tọ́lọ́run ní kí ájàlí wọn ṣẹlẹ̀ at the same time, ọkọ kú láàárọ̀, ìyàwó kú ní ọ̀sán, àbí kán tiẹ̀ kú ìjọ́ kan náà wọ́n ṣaláìsí, ǹjẹ́ a lè sin wọ́n pọ̀ sínú sàárè ẹyọ kan? Ọkọ àtìyàwó, ǹjẹ́ a lè sin wọ́n pọ̀ sínú sàárè ẹyọ kan? Sísin òkú sínú ilé òun ni a question yìí. Bí rẹ̀ ni pé sa lè sin ọkọ àtìyàwó pọ̀ sínú sàárè kan? Hayakumullahu wa adamallahu ayyamakum.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
Àmín.
Kí gbogbo ọmọ ya wa mùsùlùmí pé a kú dédé àsìkò tí a wà yìí, kí Ọlọ́run kó mọ́sá wọlá ndé Muhammad ó jẹ́ kí a bá Ìsìlámù jìnnà, kí Ìsìlámù bá wa náà jìnnà.
Sallallahu alayhi wa Àmín.
Kí Ọlọ́run ó sì gba taqabbalallahu minna ahsana ma amilna.
Àmín.
Èyí tí ó dáa ju tí a ṣe fún Ọlọ́run lọ, Ọlọ́run wọn sàgbà lọ́wọ́ wa.
Àmín.
Ọlá Muhammad Rasul. Babalágége tàná, babalágége tòní, àfi bàbá tàná léwọ́ Ọlọ́run lọ́wọ́ láàyè wọn lọ́hùn. Àwọn bàbá tòní náà léwọ́ Ọlọ́run lọ́wọ́ láàyè wọn níyà yìí náà, Ọlọ́run jí wọn lo àyè náà pẹ́.
Àmín.
Gbogbo jama mùsùlùmí, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaykum salam wa rahmatulahi wa barakatuh.
Torí àwọn àbẹ̀rẹ̀ tí o ní ó tóbi mélòó kan.
Ó kódà ó tóbi mẹ́jọ sá.
Àmọ́ torí kí a lè bá tètè lọ àwọn ibi tá a bá lọ, ká má fi torí eléyìí tó béèrè yìí nísìn, ó ti yé. Kò sínú èyí tá a sọ ń jò ní pé A sọ tọ̀.
Kò sínú ẹ̀. Bẹ́ẹ̀ni, ọ̀la àbó ó sì ìrọ́bù wa ni. Ó wá nílùú kí ẹ sáré bá wa àtẹ́ẹ̀dì sí.
Madala àwa tún wọ́n gbọ́dọ̀ pọ́nbẹ́ tó rà ti sọ rí.
Bẹ́ẹ̀ni sá.
Nǹkan tá a báyìí ti sọ rí, so yọ máa jẹ́ lazimul faida kí kọ́kà tún lè tún di àǹfààní sí i ni. A ti ṣàlàyé rẹ̀ táwọn èèyàn dẹ̀ ti understand ẹ̀ tí wọ́n ti gbọ́ yé.
Bẹ́ẹ̀ni sá.
Àmọ́ ìwà sọ wípé wọ́n sin àná Muhammad káyẹ ẹ̀rí níta fi wípé ká sin òkú sílé, ó ti yé báwọn, ká sin òkú sílé kò sátakò fún, kò sí àtakò kankan fún.
Sallallahu
Ntí òjì ọ sátakò fún òun ni wípé a ti rí ọ̀gá wa anabi Muhammad tí wọ́n sin sínú yàrá ìyàwó rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
A sì rí lam yarid fil Qur'an nassun wala mutarid ayatun wala ayatayn wala ayatan yani tamna'u an dafnil mayti fil bayt. Ọgbọ́.
Akramakumullah.
Kò sí àyà kan nínú alukur'an àbí àyà méjì kan àbí ẹ̀rí kan tí ń wá ń kọ̀ fún wa wípé a gbọ́dọ̀ sin òkú sínú ilé. Ààrí inú alukur'an látòkè délẹ̀.
Akramakumullah.
Ó ti yé báwọn. Náà ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni wípé àná Muhammad tí ó bá mà náà ká sin òkú sílé, orí rẹ̀ náà ni ó ti bẹ̀rẹ̀, torí kò sí wàsíyà tá nàbí sọ kalẹ̀ wípé ẹ sinmi sínú ilé.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ọ̀sà sọ́lẹ̀ pé nù yàrá Aisha ni kò ó sìn wọn sí.
Akramakumullah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Tó bá yẹ pé mamunuwu ni dafnul mayit fil bayt, ó ti yé báwọn. Law kana mamnu'a la amara rasulu sallallahu la mana ar-rasulu sallallahu alayhi wa sallam asahabahu an dafnihi fil bayt.
Allahu akbar. Ó ti sọ́lẹ̀ fáwọn sọ̀hábà rẹ̀.
Yóò ti sọ ọ́ kalẹ̀ fáwọn sahaba wípé ẹ má sinmi sínú ilé o, torí ká sìyàn sínú ilé o, mamnu'u ni o.
Ẹ má
Ó ti yé. Ànábì ọ̀sọ́ náà tó bá yẹ pé a bá wá nítorí pé kó máa jẹ́ khususiyatu Rasul, torí pọ́jà ànábì ni.
Bẹ́ẹ̀ ni sá.
Abubakiri òun náà sọ wípé kún ó sìn wọn sínú ilé.
Radiyallahu ta'ala anhu.
Ìgbà tá Abubakiri kú tán ni Aisha tó jẹ́ ìyàwó rẹ̀, tí ń jọmọ Abubakiri tó jẹ́ ìyàwó ànábì, òun ló wá ní ẹ gbọ́dọ̀ gbé bàbá àwọn lọ sí Bakia níbi tí wọ́n ń sin àwọn makbara mùsùlùmí, ẹ má gbé bàbá àwọn lọ bẹ̀. Torí kíni? Torí bàbá rẹ̀ ó wúwo.
Masha Allah.
Àkọ́kọ́ ni wípé òun náà ni afdalul umma ba'da Rasul.
Sallallahu alayhi wa
Abubakiri ni. Lẹ́yìn àná Muhammad kò sí sàábé tó tó Abubakiri.
Sallam.
Ọgbọ́.
Akramakumullah.
Òun là kọ́kọ́ ẹni ọkọ̀ wọnú Islam ní ọkùnrin.
Inú wìláyà ńkọ́?
Ó ti yé.
Kò sẹ́ni tó bá.
Kò sí ẹni tó bá Abubakar ní gbogbo sahaba nabi.
Akramakumullah.
Òun náà ni afdalul umma ba'da nabiyyiha.
Nabiyyiha.
So wa àwọn sahabu rẹ̀ náà, àwọn náà ń jẹ́ afdalul umma bá, but ba'da Abi Bakiri.
Lọ́wọ́ tó kan àwọn sàábé tó kù.
Masha Allah.
Wúwo tó wá wúwo náà tóbi tó tóbi ni lọ́mọ rẹ̀ wá wo kí bàbá mi wúwo kọjá kí ó lọ lè sùn láàrin ọgọ́rùn èèyàn. Ìdí rẹ̀ tó fi ní kó máa gbé bàbá wọn wá sí ibi tí wọ́n sin ànábì sí inú yàrá òun ni mo fi wí pé ilé àná, inú ilé àná làwọn bá kiri sùn, nítorí jẹ́ kí n sọ bẹ́ẹ̀ njọ́ náà nìyẹn. O ti yé báwọn, kò sí tàtàkù ńbẹ, kì í sì ṣe ebú. O ti yé báwọn, ká wí pé o di àṣàbí ànábì wá sun ilé àná, ẹ ọ mẹ́ni ó sùn tìlẹ́gbẹ̀ẹ́ ni.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ àwọn yìí wọn ò lè jìyà máa, kò sí ní tí ó mú wọn jìyà wájú Ọlọ́run.
Ti sùn lẹ́gbẹ̀ẹ́ ànábì.
Akàkà yìí.
Sallallahu ta'ala.
Àwọn arí opportunity tí ẹ̀dá kan ò rí. Aisha wa fi àyè kan lẹ̀ fún rẹ̀ tó fẹ́ sùn bẹ́ẹ̀. Ó ti yé. Aisha fi àyè lẹ̀ fún rẹ̀, ó fẹ́ sùn lẹ́gbẹ̀ẹ́ bàbá rẹ̀ àtọkọ ẹ̀. Ó ti yé báwọn. Òun ni Sayyidina Umaru gbà tí Abulu atil Majusi, Abulu atil Majusi, òun lẹni tó pa Umar nígbà tí ń kírun lọ́wọ́, tó gun tó sa ní àdá mọ́kànjẹ́.
Lórí ọ̀run.
Ogun lérí irun. Sọ̀gbà tó wá di pé Umaru ń bẹ lérí àárẹ̀, tí ó ti wá di pé àárẹ̀ yìí súnmù tí sùmùmù tó wà lára ẹ̀ yọ pa òun. Ó ti yé báwọn. Òun lọ́wọ́ aránṣẹ́ sí ìyá ńlá wa Aisha tí ń jẹ́ ìyàwó ànábì wípé òun bẹ̀ ọ́ ló kọ́ Ọlọ́run kí wọ́n Aisha kọ́ dákun, wọ́n máa mi Abdullahi bá ń lọ́dọ̀ ìyá ńlá wa Aisha, tó bá yìí ti débẹ̀ ọgbọ́dọ̀ pè mí ní Amirul Mu'minin.
Allahu akbar.
Sọ pé yasta'dhinuki. Ó ti yé báwọn, Umar ibn al-Khattab. Má sọ Amirul Mu'minin náà o, torí pé wájú ìyàwó ọ̀gá ni o. Má pè mí ní Amirul Mu'minin náà, Umar ni ó pè mí o.
Allahu akbar.
Ó ti yé báwọn, ogun ẹ̀ wà lákọọ́lẹ̀. Àwọn èèyàn rò pé a máa sọ ọ̀rọ̀ gbọ́n eré ni. Èyí tá a sọ ń jò ní nípa tí wọ́n afẹ́ jí ànábì gbé, ẹlòmíì ní fíìmù la sọ.
Ah, bàbá, ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀ sà.
Ẹlòmíì ní fíìmù ni, ẹlòmíì sì ní kọjá tuntun àwọn gbọ́ rí. Ǹjọ́ ti gbọ́ rí? Ǹjọ́ fi sáyé láǹfààní? Ntọ́ gbọ́ tó fi sáyé láǹfààní ọgbọ́ ajẹ́pọ̀ dàbí rédíò tó ti kú nù.
Mashallah.
Tí bátìrì ẹ ti lọ, tí ò ṣiṣẹ́ mọ́nu ni.
Kírákùnà.
Náà ó lè tún pé òun ti gbọ́ eléyìí náà rí. Bọ́ba ló ti gbọ́ rí, ajẹ́ pé nínú èyí tá a sọ òun náà ló ti Iná ló ti gbọ́.
Ló ti gbọ́.
Ọ ní yastadhinuki Amirul Umar ibn Khattab. Ó ní Umar ibn Khattab tí ń jẹ́ bàbá mi, ó ní kí n wá gbà yọ̀ǹda lọ́dọ̀ yín wípé àyè tó ṣẹ́kù yìí, kẹ́ ẹ dákun torí Ọlọ́run, tó wọn bá ti kú o, kẹ́ ẹ yọ̀ǹda rẹ̀ fóun kí òun ó sùn lẹ́gbẹ̀ẹ́ bàbá yín àti àná Muhammad.
Allahu alayhi wa sallam.
Ntí Aisha sọ ńjọ́ náà ni pé ah, àyè yìí náà lòun tọ́jú kalẹ̀ fún
Ara òun.
Ara òun. Ah, ó wá dákẹ́. Ah, ọ̀rọ̀ ńlá. Kí n bá wá ní kí n má gbà fún Umaru kí wọ́n sin ní ẹgbẹ́ bàbá mi, wọ́n á ní mo ṣe pàṣíà. Ọ̀gbọ́, wọ́n á ní mo ṣe pàṣíà.
Partial.
Ọwọ́ ní fa wallahi la udhirannahu alayya, la udhirannahu alayya, ẹ yọ̀ǹda rẹ̀ fún. O ti yé báwọn, èmi ọ yọ̀ǹda rẹ̀, ń wá yọ̀ǹda fún. Ó ní mo ti yọ̀ǹda fún pé tó bá ti Ọlọ́run bá ní kájà lè dé, insha Allah, bó ti wíwọn náà ní ó rí.
Allahu akbar.
Ìdí rẹ̀ tí wọ́n fi gbé Umaru síbẹ̀. Èyí tó wá lóun máa jù mí lọ́hùn wà tó ní ọ̀jẹ̀ tuntun ni níbo wọn wá sin Aisha sí kọ́sọ̀ yìí hùn, èmi ẹ̀ máa sọ yìí hùn náà hálùkọ́ mi.
Àgàrà wọn kún wọn bá wọn sà. Bàbá.
So
Khususiya rẹ̀.
Khususiya.
Ṣé khususiya tànàbí wa ní kán sí ànábì sí ilé báwọn ni, àbí mùsùlùmí náà wọ́n lè ṣe bẹ́ẹ̀?
Tá a bá ní khususiya tànàbì ni, àwọn méjì táwọn ẹgbẹ́ sẹgbẹ̀rẹ̀ ńkọ́? Tẹ bá nítorí wípé wọ́n jẹ́ jíǹkó sàábé, Usmanu ńkọ́ sí ọ̀jẹ́ jíǹkó, Ali ńkọ́ sí òun ẹsẹ̀ jíǹkó? Ọgbọ́.
Akramakumullah.
Ẹ̀hẹ́, ibi tó ti mọ̀nù pé a lè sìnkú lé. Àmọ́ àwọn àfọ̀nṣẹ́ rí àti tí wọ́n fi ní àmà sin òkú sínú ilé má, táwọn fi ní àmà sin òkú sínú ilé ni pé torí kílé ó lè tó wàá gbé ni. Ngbà gbogbo bá ń sìnkú sínú yàrá, torí pé dafnul mayt fil bayt, àwọn èèyàn ọmọ yàtọ̀ rẹ̀, makibara máa bẹ ní family house. Gbogbo family house rí wọn, àwọn ẹ̀ǹkùnlé àgbàlá tí wọ́n ń sìnkú sí wọn, makibara yìí tẹ́nu wọ́n yọ, wọ́n kọ́lé, wọ́n yọ itẹ́ kalẹ̀ lẹ́yìn ẹ̀nu ni. Ọgbọ́, wọ́n kọ́lé, wọ́n ṣe kíni?
Wọ́n yọ itẹ́ kalẹ̀ lẹ́yìn.
Wọ́n yọ kalẹ̀ lẹ́yìn ni wọ́n fi ń sin òkú sí àgbàlá. Ìsìn òkú sàgbàlá òun kìí ṣe ilé wọ́n sì kú sí wọn. Tọ́rẹ́ lomi ọmọ tó ma bẹ́yìí tù pẹ̀lú níta ń pè ní bẹ́yìí tù, òun ni tó ní gúrúfà.
Bí à ń gbé.
Tọ́lá àwọn gúrúfà, ibi tá à ń gbé, tá à ń sùn sí látara báàtà.
Yẹ̀bí.
Báàtà ó ṣe sin, ó ṣe wọ̀ ọ́ dákẹ́.
Ó sinmi síbẹ̀.
ó Sinmi yẹ̀bíìtù, Ó wá di bẹ́yìtán masdari rẹ̀ nu, ó wá di ismu isimi, òun ni albaytu bí tíyàn sinmi sí. Ó ti yé báwọn nǹkan pè pé kéèyàn ó sìnkú sínú ilé ni pé kí wọ́n sìnkú sínú yàrá tíyàn ń gbé. Ọ̀gbọ́ òkú tán sin sí ẹ̀ǹkùnlé, kìí ṣe bẹ́yìtù wọ́n sin sí. Wọ́n ti hadíkọ̀ ni wọ́n sin bí tọ́ba yìí ti rí báwọn, á sọ di makbara. Ńgbà tọ́ba já sí wípé àwọn èèyàn tí wọ́n ń sin síbẹ̀ ti pọ̀, á sọ di makbara. Òun ni gbogbo tá à ń sìnkú sí ń jọ̀hún. Ìgbà tá yóò gbà wá mọ́ ló di wípé kí wọ́n lọ lè ra ìtẹ́. Ó ti yé báwọn, káwá sìnkú sínú yàrá, kò sábúrú mẹ́.
Ká lè sin.
Àbí ká sin òkú, ká wá kọ́ ilé fún torí kí láti gáìdì ẹ̀ kí àwọn tí wú òkú ọmọ bá hu, kò sábúrú mẹ́.
Kí láǹfààní ta fẹ́
Ká sì sin òkú àwọn èèyàn ńlá, ká gbé wọn special ààyè wọn fún wọn, kò sábúrú mẹ́. Ó ti yé báwọn, torí wípé itẹ́ ẹlòmíín tẹlòmíín fi pàtàkì kó sìn wọn sílé wọn ni wípé bóyá tóun bá kú tán, bóyá ẹgbẹ́ ẹni tí ń mu gbó àbí apààyàn àbí olè àbí fásìkí ni wọ́n gbé wọn sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Tá nàbí sí ní ìdífáànù mawutakum wasata qawmin mu'minin, ẹ̀sìn òkú yín sáà ní àwọn mu'minin ni o. Fa innal mayyita yata'adha bi jari su'i. Òkú a máa kó a máa rí nira pẹ̀lú kó sùn tí amugbó àbí ọ̀mùtí àbí olè àbí apààyàn. Kàmá yata'adha al-hayyu bi jari su'i, gẹ́gẹ́ bí ẹni tí ń bẹ láyé náà sí tóun náà bá mú létí ẹni tí ń fagbó tí gbó wọn máa dààmú rẹ̀, bẹ́ẹ̀ ni bí òkú náà bá mú létí ọ̀mùtí àbí ọ̀mùgbó, yóò máa dààmú òun náà. Làwọn àfáà ní nítorí eléyìí, ẹ má gbé àwọn lọ tẹ́ o, tọ́ra àmọ́ àárín wọn tí wọ́n fi àwọn sí ní itẹ́ kún sí àwọn sílé. Bẹ́ẹ̀ yẹn bá sàsọ́lẹ̀ rẹ̀, kò sábúrú mẹ́. Bẹ́ẹ̀ yẹn bá sì ní wọ́n gbé wọn lọ tẹ́, ẹ̀hẹ́n, ó pè nù ni pé a má sì wọn sílé itẹ́ náà, gbé wọn lọ o. Ó fẹ́ kí ẹnu lé tóun fi kalẹ̀ wọn ó tó àwọn ọmọ àwọn pín. Kò sí nǹkan kan tó ju báwọn náà lọ ń pa sìnkú sílé àbí sìnkú sí itẹ́. Kò sí ọ̀rọ̀ kankan pé sẹ̀ríà kan wá ní ẹ má sìnkú sí inú ilé. So bí eléyìí ti bó ti rí nu.
Àkàrà àwọn kan lọ, Ọlọ́run jẹ́ kí á rí yín pẹ́ sà. Ó dá gbogbo.
Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì tó kí n sáré yan yín náà.
Bẹ́ẹ̀ ni sà.
Òun ni wípé ọkọ àtìyàwó àbí ọmọ àti bàbá àbí ọ̀rẹ́ méjì tí àjàlè wọn dé, tí wọ́n jọ wá kú pọ̀ lẹ́ẹ̀kan náà, ìjà lè kó wọn sínú sàárè ẹyọ̀kan náà?
ọkọ àtìyàwó, tájà lé wọn, Bẹ́ẹ̀ ni sà. Sáà lè sin
Mamnu'u shar'i. Kí mo pè é? Mamnu'u shar'i. O ti yé báwọn, kò tọ̀ nínú sẹ̀ríà ká sin òkú méjì sínú sàárè kan náà. Sẹ̀ríà ò farama illa li darura. Àfi làlúrí nìkan. Làlúrí òun ni pé bóyá èèyàn kú ọ̀pọ̀, o ti èèyàn kú púpọ̀, wọ́n wá gbé sàárè tí ọ wọ́n wá sọ sẹ́gbẹ̀ẹ́ ara báyìí, sẹ ẹ pé dọ̀rúrí nù. Bí gba COVID-19, irú àwọn kan ń ṣẹlẹ̀ tí wọ́n gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn, àbúrò èyí tí máa ṣẹlẹ̀ ń Saudi àǹgbà míì náà, táwọn èèyàn bá kú tọ́pọ̀, tí wọ́n wá gbé sáré tí wọ́n gbé wọn sí ẹ̀gbẹ́ ara wọn bẹ́ẹ̀. Àmọ́ tí ó bá sí yìí wọ́n yẹ pé èèyàn méjì náà ló kú, ọ̀rẹ́ àtọ̀rẹ́ ni àbí ọkọ àtìyàwó ni, káwá kọ́ àwọn méjì sínú sáré kan náà, sẹ̀ríà ò faramọ́ yẹn.
Sẹ̀rí ò faramọ́. Naam, àgàrà àwọn kan lọ́lọ́run jẹ́ kí a rí i pẹ́. Naam, the next question ni nikahul muta. Inú àwọn ìran nìka ta nínú Islam ó pọ̀ lóríṣiríṣiríṣi. Nikahul muta lọ́dọ̀ àwọn àlùfáà, gẹ́gẹ́ bí tí ẹ ṣàlàyé fún wa sà, ó ní kéèyàn máa wà ń lu tí ń gbé, ó wá fẹ́ lọ ṣiṣẹ́ ìlú kan, ìlú yẹn yóò wá fẹ́ yàwó mẹ́fọ̀ the main time tí ó lò mẹ́fọ̀ yóò sùn 6 àbọ̀dún kan, yóò padà kú mẹ́, yóò wá fẹ́ yàwó. Tó bá ti kú mẹ́, yóò wá dìfọ́sì ìyàwó yẹn.
Ìyàwó yẹn.
Ṣẹ̀ṣẹ̀ rí àfaramọ́rù nǹkan bẹ́ẹ̀, nikahul muta. Bíi question eléyìí sà, ǹjẹ́ ọmọ sìná ṣé wà lè jẹ́ náà? Ọmọ sìná àti mọ̀tí ń jẹ́ ọmọ sìná, pé ọmọ yìí ọmọ sìná ni wọ́n bí, ó wá sá wà láyé, tó bá kú, tá a bá dàlí kìyàmọ̀, ṣé ọmọ sìná só lè wà lè jẹ́ náà sà?
Àwọn béèrè méjì tó béèrè yìí.
Àrùnkùnlà.
Nikahul muta níta ń pè bẹ́ẹ̀ ni kí èèyàn fẹ́ fẹ́yàwó àbí irú ìyàwó tó máa fẹ́ nu Ramadan tí ó bá tí ó Àkọ́kọ́ náà ni wípé kí wọ́n so yìgì obìnrin Ramadan táwọn ẹ̀ bá ń bọ̀ wá tó ń kálukọ́ máa so yìgì pẹ̀pẹ̀pẹ̀.
Àrùnkùnlà.
Kí lọ́kàn Ìsìlámù pẹ̀lú èyí ń kí n sẹ̀rí ẹ̀ wá nítorí pé tí ó bá ní yìgì lérí kọ̀ láwẹ̀ tá ń sọ bẹ́ẹ̀. Ẹ mú ẹ̀rí èyí wá pé ẹni tí bá ń gbàwẹ̀ tí ó bá níyàwó ńlé, wọ́n láwẹ̀ rẹ̀, wọ́n ní rọ́dọ̀.
Rọ́dòdò.
Ibo ní ti ń rọ́dòdò? Àwọn tíra àwọn ìdájọ́ ọlọ́gbìn ọlọ́pọlọ ọlọ́gbìn rí.
Bàbá, àyè ńlá lè fi tẹ́ wọ̀ yìí o. Ṣé ẹni tó wá jápọ̀n, obìnrin tó bá dáná fún só láwẹ̀, wo rẹ̀ tí so igi?
Tí obìnrin tí girlfriend, ìyàwó tó fẹ́ fẹ́, tó jẹ́ wife to be. Ó ti yé báwọn.
Àbí fiẹ́ǹsì.
Àbí fiẹ́ǹsì rẹ̀ tí ó fẹ́ fẹ́. Ramadan wa dé, wọn ètí so Yìgì.
Yìgì.
Ó ti yé báwọn. Obìnrin wa dáná fún wípé kó fi oúnjẹ òun jẹ ìsinu àbí kó fi jẹ sàrí, kó gbà kó jẹ, kó sínú, kó jẹ sàrí, kò sí aburú kankan bẹ̀ fún un.
Ìsinu àti
Èyí wọn kọ́ ni tí ó yàtọ̀ sí ọ̀rọ̀ wípé òun àti ẹ̀ bóyá wọn jọ ń ṣe ìsìná àbá jọ ń ṣe nǹkan ọ̀tọ̀ ní láyè yìí hùn. Àmọ́ láyè pé yọ gba àwẹ̀, ó ti yé báwọn, tí ó bá yẹ pé nǹkan tó fẹ́ fún un, nǹkan tó mọ́ ni, àwẹ̀ rẹ̀ lọ dáadáa tí ọ̀sà burú ń bẹ̀.
Obìnrin òun ṣé yóò ní ládá pó fún yàn lóúnjẹ?
Yóò ní ládàá kó fún yàn lóúnjẹ, torí wípé ọ àtàámà rẹ̀ nu ọgbọ́, kìí ṣe hákù wípé torí wípé ọjọ́kọ rẹ̀ ló fi dáná fún ó ti yé báwọn, ọ sọpọ́tì ẹ̀ pé fẹlẹ́ yìí jẹ́ sàrì, ṣèfẹ́lẹ́ yìí jẹ́ ìsinu, àmọ́ wọn ò tí ì so yìgì.
Yìgì.
Ẹ̀hẹ́n, láyìn kan tún nìyẹn o.
Lọ́tọ̀.
Pé ìwọlé tọra wọn, wọn wọlé tọra wọn, ọ̀tọ̀ pààtì yìí o. Àmọ́ pààtì ti pé yọ gba àwẹ̀, àwẹ̀ rẹ̀ lọ.
Ó lọ.
Ní dáadáa.
Kó rọ́dọ́dọ́.
Èyí ń ni àwọn èèyàn wa máa wá torí ẹ̀ sáré pa àwọn oṣù yìgì, torí kí sàárì wọn àti sínú wọn, wọn ní kó lè bá a lẹ́tọ̀ọ́ pé obìnrin tí ẹni tí ò níyàwó ńlé, wọn bá ẹlòmíì bá ń dáná fún jẹ sàárì, wọn ní oúnjẹ haramu ní fi ń jẹ sàárì. Wọn wá sáré lọ lè so yìgì ìyàwó, wọn wá so níbẹ̀rẹ̀ àwẹ̀ 30 ọjọ́ náà ni. Wọ́n sì ń parí àwẹ̀ tán, sọdún tán, ìgé òyì tún padà. Nìkáwù lè mú tí a nìyẹn o. Àbí kẹlòmíì ò ti sọ wípé mo fẹ́ fẹ́ ọ, ó ti bá wọn, ìyàwó rẹ̀ travel, ọ wà ní ìlú òyìnbó, ó wá sáré fẹ́ ìyàwó kan, ó ti bá wọn, bóyá bí oṣù 6 níyàwó lò ní, àbí ọdún kan níyàwó lò ní, àbọ̀dún 2 ni ó lò ní. Wọ́n jọ wá sọ pé tọ̀, ìyàwó òun ò sí nílò fẹ́fẹ́ ìyàwó o. Agreement wa ni pé ọdún 2 náà láti fẹ́ra wa, lẹ́yìn ọdún 2 á tún ká padà. Ó ti yé wa, Ìsìlámù ò faramọ́ yẹn. Ìsìlámù ò faramọ́ yẹn. Nínú àwọn asiru kọ́bùlàlẹ̀ Islam, òun ni ìmọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìgbà tí Islam sì dé, Islam mọ̀ náà rẹ̀ wípé ẹnìkan ò gbọ́dọ̀ sí nìka olè múta kẹfẹ́ yàwó fún ìgbà kan, kẹ wà kọ́ta ọjọ́ tẹ́ fi fẹ́ra yín, kọ́wádà kò náà kẹ túká padà. Wọ́n máa so igi, òun náà bá ti so igi ìyàwó ni o. Ẹ̀hẹ́n, wọ́n á tún túká padà. Ọkọ máa lọ tiẹ̀ lọ́tọ̀, ìyàwó máa lọ tiẹ̀ lọ́tọ̀. Èyí wọn yàtọ̀ fún wípé ọkọ àti ìyàwó fẹ́ra wọn, ńgbọ̀ ya kádàrá Ọlọ́run dé, wọ́n ṣe tọ́lák. Ó ti bá wọn táwọn náà mọ̀ wípé tọ́lák ó padà wá.
Wáyé.
Àmọ́ kẹ́ ẹ ti mọ̀ wípé ńjọ́ tó ti fẹ́ ló ti mọ̀ pé ẹ̀kọ́ra yín lẹ̀ padà. So Islam ò fara mọ́ eléyìí wọn. Ẹlẹ́ẹ̀kejì ni ọmọ sìnà.
Ọmọ sìnà.
Ètò wọn ń pè lọ́mọ sìnà náà lẹ́ni tí wọn ò so yìgì ẹ̀, tí wọn ò so yìgì ẹ̀, àbí ẹ̀kọ́ ni? Waladu zina, lẹ́ni tí wọn ò so yìgì ẹ̀, tí oyún wá Tóyún wá ṣẹlẹ̀.
dé ṣẹlẹ̀.
Ó ti yé bá ńgbà oyún wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó wá di wípé ọmọ àwọn di waladu zina, ọmọ sìnà.
Sìnà.
Ǹjẹ́ wà lè jẹ́nà àbí kí ló pé?
Bẹ́ẹ̀ni.
Àbí kò ní wà lè jẹ́nà?
Sólè Wà lìjẹ́nà.
Àbí iṣẹ́ rẹ̀ bá gbé àlìjẹ́nà, yọ wà lè jẹ́nà. Kí ló lè hánà kí ọmọ sìnà ọmọ wà lè jẹ́nà? Ó ti yé bá wọn, kò sí ntọ́kàn wọn pẹ̀lú òun kò ṣe sìnà, àbọ̀n ló ṣe sìnà ni.
Ẹ ṣe mọ̀ kí wọ́n bí ṣẹ̀ríà òfin Ọlọ́run tó dà bá tìyá pò tí ì sílé rí bàbá tìyá rẹ̀.
Ẹ kí ló wá kan àlìjẹ́nà? Kọ́dà yóò jẹ imam bọ́ bá ní mà rẹ̀, ó lè jẹ imam tó bá ní mà rẹ̀.
Bàbá.
Ọ̀gbọ́.
Ọmọ sìnà lè jẹ mọ́mú.
Ẹnu pé kọ́ má fọwọ́ lálẹ́ nílé ònlé, kọ́ máa júwe bí wọ́n ti gbà fẹ́ àti bí wọ́n ṣe bí Wọ́n ti fẹ́ ya rẹ̀, bí ya rẹ̀ ti rí, wọ́n júwe fún.
Bí wọ́n ti bí.
Àmọ́ tó bá yẹ pé Ọlọ́run bá kádàrá wípé kí wọ́n yàn ní ìmáàmù níbì kan gẹ́gẹ́ bí wípé onímọ̀ tó ní mẹ́sìn tó ní màsẹ̀ríà, ó lè jẹ́ ìmáàmù, ó lè jẹ́ hákìmí tí ó dájọ́ ẹ̀sìn, kọ́dà ó lè dájọ́ sìnà fún yàn. Ọmọ sìnà lòun náà, torí njọ́ tí òun ń bọ̀ bẹ́ẹ̀ ni, torí njọ́ tó ń bọ̀ wáyé, ọ̀gbọ́kọ́sìm, njọ́ tí ń bọ̀ wáyé títí tó fi dé ayé, òun ọmọ akọ́ ọmọ sìnà lòun. Òun kò sì sọ fún ìyá àti bàbá pé wọ́n bára wọn ṣe Sìnà.
Sìnà.
Ìyá ńlá wa Aisha àti jíàmà wípé leiza alayhi min wizri abawai shay'un. Ngbà wọn bí Aisha pé wà Aisha, ọmọ sìnà bò ní dájú ẹ̀, ó leiza alayhi min wizri abawai shay'un, ó ní kò sí nǹkan kan tó kàn pẹ̀lú ẹ̀ṣẹ̀ tí ìyá àti bàbá ṣẹ̀, òun fìrí ara rẹ̀, yóò sì máa lọ. Tó bá sin lọ́hùn dáadáa, yóò wọ àlìjánnà. Tó bá sì kéwú tó ní mà dáadáa, yóò jẹ imam. Kò sí ní tí ò lè dá sí ibi ètò ayé. O ti bá wọn. Ìyá àti bàbá ni wọ́n ní ẹjọ́ tí wọ́n rò pẹ̀lú Ọlọ́run.
Ẹ wá ní ó lè jẹ́ hákìmí tí ó dájọ́ sìnà fún.
Ó lè ah dáadáa, ńgbà wá ti ní mà rẹ̀.
Ṣáà pé n tí ó fi dájọ́ sìnà ṣẹ̀ríà ni, tán bá lo ṣẹ̀ríà àwọn ègéṣì òun náà ń kọ́.
Wọn à lè lo ègèsè rẹ̀ tó rọrùn kọ́sẹ̀.
Òun ò ní sẹ̀rí àkàntì ọ̀jẹ̀, òun free ọ gbọ́.
Gbọ́yé bàbá.
Òun free, ẹ̀hẹ́n. So bó ti rí nu.
Naam, àgàrà fún Ọlọ́run jẹ́ kí á rí yín pẹ́sà. Àwọn ìbéèrè yìí ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́, ń lọ lẹ́sẹẹsẹ. Naam, Christian.
Ẹni bá wá ní ọmọ sinna ò lè jẹ ìmáàmù, kò sì lè jẹ hákìmí, kò sì lè ṣe fàtiwá.
Àbí kò ní wà lè jẹ́ náà.
Àbí kò ní wà lè jẹ́ náà, yàtọ̀ fún èyí tèmi wí, kó mú ẹ̀rí rẹ̀ wá. Ó ti yé báwọn, ẹ̀hẹ́n. So bó ti rí nu.
Bẹ́ẹ̀ wá ṣàlàyé. I welcome ẹ̀. Náà àgàrà fún ọlọ́. Naam, ẹrú Ọlọ́run kan, mùsùlùmí ni. Bàbá wa bí àwọn ọmọ tí ó pọ̀, bàbá yẹn wá ṣaláìsí. Àmọ́ kọ́bílà kí ó tó ṣaláìsí, ìkànnù àwọn ọmọ rẹ̀ wọ́n ti lè gba ẹ̀sìn mi yàtọ̀ sí Islam, ó ti ń ṣe Christianity. Nígbà tí bàbá yẹn wá ṣaláìsí, wọ́n ṣe fìdáwù tán, àwọn àfáà tí wọ́n pín ogún wá dé, wọ́n nínú ṣẹ̀ríà, ọmọ tó jọkùnrin yìí ó ti ń ṣe ẹ̀sìn mi kí bàbá rẹ̀ ó tó kú, kò ní jogún. Ọ̀rẹ́ wá di fanfa. Ọmọ tó jẹ́ Kírísítẹ́nì àbó bá ẹlẹ́sìn mi lọ yìí, bàbá rẹ̀ àti ìyá rẹ̀ mùsùlùmí ni, ǹjẹ́ wọ́n lè jogún wọn? Bá ní e question yẹn ni. Bí ẹlẹ́ẹ̀kejì níbi tí a ti dá dìrásà dúró tẹ̀ ń bá wa bá lọ́njọ́ ní alikúfùrù, alikúfùrù gangan, kéèyàn sá ìmoore pẹ̀lú Ọlọ́run àbí ìran kúfùrù tọ́lọ́run bá àlékè ọlá sọ. Bàbá àríyáwù lọ́dọ̀ àwọn àfa inú kúfùrù kan ni. Kéèyàn búra lérí irọ́ inú ìran kúfùrù kan ni. Kéèyàn máa ṣègbéraga, máa ṣe mótómótó, kéèyàn máa ní tìjú inú ìran kúfùrù kan ni. Irùngbọ̀n, kéèyàn fárùngbọ̀n, ṣòkòtò rẹ̀ ń délẹ̀ yín tẹ ṣòkòtò mọ́lẹ̀, àtàwọn irú nǹkan tó jọ bẹ́ẹ̀, kúfùrù làwọn ọmọ ìyá wa pè sá. Agbárakunla, ṣerú àwọn eléyìí, ṣerú ẹ̀ náà ni kúfùrù tí Ọlọ́run sọ ní Alukur'ani tàwọn ẹlẹ́bọ tí ó sọ wọ́n di ọmọ ẹ̀ná? Ṣé irú àwọn eléyìí, ṣòkòtò yẹn gùn, kò dánú gbọ̀n sí, só lè yọ̀yàn kúrò ní Islam, só lè sọ̀yàn dọ́mọ ẹ̀ná? Arukunla.
Náà.
Bí rẹ̀ nìyẹn sà.
Èyí tí o wí, mùsùlùmí ó wá di Kìrìsìtẹ́nì, bàbá rẹ̀ mùsùlùmí, gbogbo àwọn ìyá rẹ̀ mùsùlùmí.
Bẹ́ẹ̀ ni sà. Kìrìsìtẹ́nì. Bẹ́ẹ̀ ni.
Ó wá di kìrìsìtẹ́nì, ó wá di pé bàbá náà kú, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ǹjẹ́ ọmọ yẹn lè òun náà wá bí òkú bàbá rẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Só lè jogún bàbá ẹ̀, àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Sẹ̀ríà farama, ìsìlámù kọ̀, torí wípé ẹni ó bá jẹ́ ẹlẹ́sìn míì kò lè jogún mùsùlùmí. Ó ti yé báwọn, torí pé sẹ̀ríà ìsìlámù là á fi jogún, òun ò sì sí lọ́ndà ìsìlámù ọ̀hún. Tí ó bá ti sínú ìsìlámù, kò ní ẹ̀tọ́ láti jẹ Láti jẹ ogún.
Ogún.
Bẹ́ẹ̀ ni.
Àkàràkùnlà, kúfúrú.
Naam.
Tó bá já sí pé ń bá mùsùlùmí bọ̀ pẹ̀lú bàbá yẹn tẹ́lẹ̀, kí bàbá yẹn tó wá kú, change sí Christian.
Ló ti change rẹ̀, níta béèrè náà nù.
Òun náà ni.
Níta béèrè náà nù, tó bá ti jáde kúrò ní ìsìlámù, kò lẹ́tọ̀ọ́ ogún ìsìlámù.
Oríṣiríṣi Islam ó fi pín.
Ìsìlámù ó fi pín ogún.
Àkàràkùnlà náà.
Naam.
Inú kúfúrú.
Ẹlẹ́ẹ̀kejì, kúfúrú tó wí yìí, kúfúrú sẹ́rí nǹkan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni Àkàràkùnlà.
Òun ni pé wọ́n bá ti ní ha kèfèrí ní àwọn àfáwọn, kèfèrí ni wọ́n kìíní kan gbà wo, ẹni bá ṣe báyìí kúfùrù, ẹni bá búra, ẹlòmíì máa búra rírọ́ pé irọ́ náà fi búra, kúfùrù, kúfùrù ni lóòótọ́, àmọ́ kò yọ kúrò nínú Islam. A máa retí, a máa ran kan kí ọlọ́lẹ̀ wá foríjì Ọlọ́run. Tí ó bá ara foríjì ni ó jìyà Ọlọ́run. Ṣé mùsùlùmí ni? A máa ran kan àforíjì fún, a sì máa ran kan kóhun náà tọrọ àforíjì bí ẹ̀ṣẹ̀ rẹ̀. Kò tí Ọlọ́run gbàtọ́ bá jẹ́ mùsùlùmí, kò tí yé, torí kúfúrù yẹn ó pín sí méjì: alkúfúrù la akibaru wal kúfúrù la adgar. Kúfúrù kan bẹ, òun háì, òun tóbi, òun ní ń ṣe déédéé àṣírìkù la akibar.
Ẹbọ.
Ẹbọ ńlá. Ó ti yé báwọn. Kúfúrú ẹlẹ́ẹ̀kejì ń ṣe déédéé àṣírìkù la adgar. Àṣírìkù la adgar la yukhriju minal millah, ẹbọ kéke. Ó ti yé báwọn.
Àgbọ́yé.
Ẹ ń ẹgbẹ́ ẹ pé kí ni àwọn kan náà máa ń pè ní ẹbọ? Wọ́n máa ń pè lẹ́bọ pé èèyàn kí ni àríyá, àbí?
Àríyá.
Ẹ̀hẹ́n, àríyá náwó mina ṣírìkìlẹ̀ asgar.
Asgari.
Ká ṣe kárí mi, ó ti yé báwọn, ká ṣe ká máa ká ṣe nǹkan, ká ṣe gbogbo ayé ó lè rí mi, kó rí mi pé ń sin lọ́hùn, ẹbọ kékeré nù.
Ó ti yé báwọn, àmọ́ kọ́ yọ̀yàn kó nu Islam. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni àwọn nǹkan míì bẹ́ẹ̀ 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 tó bá jọ mọ́ àwọn.
Bàbá, ìkànsà ìbúra, kéèyàn búra, kéèyàn máa fọlọ́ búra yá, mo fi ilẹ̀ ọ̀rẹ́.
Mo fẹ́lẹ́ da ilẹ̀ ọ̀rẹ́ ti bẹ́ẹ̀ lánàá.
Mo fẹ́lẹ́ da ìyá mi
Mo fẹ́lẹ́ da ìyá mi búra. Mo tún fi, mo fi kíní kan náà búra, mo fi sámà méjèèjì búra, mo fi ilẹ̀ méjèèjì búra. Ó ti báwọn alhalaf bighairi Allah, káfí nǹkan míì búra yàtọ̀ fún Ọlọ́run. Ètò inú àwọn ashirikul adgar, àwọn ẹbọ kéékèèké ni. Wa shirikul adgar wa alkufurul adgar. Ó ti yé báwọn. So amma shirikul akbar, torí gbogbo ẹni tí ń bá ti ń jẹ́ kẹfì, bá ti ń jẹ́ ẹlẹ́bọ, alimushiriku, ó ti yé báwọn, ó ti di káfíìr. Kúfúrú wọnú ṣíríkù pọ̀, kúfúrú ọwọnú ṣíríkù pọ̀. Ọjọ́jọ́ màyà ni ẹni bá ń jẹ́ mùṣírìkí, ó ti di kèfèrí pọ̀. Àmọ́ ẹ̀hún la fi pé kullu mushrikin káfírun walaysa kullu káfírin mushrikan. Ọgbọ́, kullu mushrikin káfírun walaysa kullu káfírin mushrikan. Gbogbo ẹni ó bá jẹ́ olùṣẹbọ tí ń ferí kalẹ̀ fún nǹkan mi, tí ń pè nǹkan mi lọ́lọ́run, ó ti di kèfèrí pọ̀. Kèfèrí ó ti wà pọ̀ mọ́. Àmọ́ kìí ṣe gbogbo ẹni ó bá hùwà kúfúrú ni ó wá di ẹlẹ́bọ. Ó ti wà nǹkan, mo fi kíní búra, mo fi sámà búra, mo fi sọ ma pé àwọn nǹkan tó fi búra náà ni òun náà ni nǹkan tọ́lọ́hun dá gẹ́gẹ́ bí sámà. Ọlọ́run nìkan ló lẹ́tọ̀ọ́ àti fi nǹkan yẹn búra. Ọ̀gbọ́, Ọlọ́run nìkan ló lẹ́tọ̀ọ́ àti fi ntọ́ dá búra, gẹ́gẹ́ bí wà layli wà sàmáhì wà nàhárì. Kò gbà fún àwa láti fi irú nǹkan yẹn búra. Bẹ́ẹ̀ abájọ wa fi búra, ó ti ṣe ṣíríkù kéke pẹ̀lú Ọlọ́run, àmọ́ kò jáde kúrò nù Islam. Naam, àṣíríkù alkufuru akbar, èyí tí ń jẹ́ kú kèfèrí, ìṣe kèfèrí sọ́lọ́run léyìí tó tóbi tá a wíwùn, òun ní yọ̀yàn kúrò nù Islam. Márùn ni àwọn àfáà pín sí. Márùn ọ̀hún ló sì ní ṣàwáhídù nínú Alukur'an. Alákọ̀ọ́kọ́ ni alkufuru, àkọ́kọ́ ni kúfúrú àtẹkìdìb. Ẹlẹ́ẹ̀kejì ni kúfúrú ìdìbárí wal istikbari. Ẹlẹ́ẹ̀kẹta kúfúrú shak, kéèyàn ó ṣe iyèméjì. Ẹlẹ́ẹ̀kẹrin kúfúrú i'rad, kéèyàn ó gúnrí kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀karùn-ún òun ni kúfúrú nifak. Gbogbo munafiki láyé, ọ̀ndà kèfèrí ni wọ́n sí. Munafiki kan tí ó bá Ìsìlámù àti ó bá mùsùlùmí lọ ò sí lálkìyàmà, àwọn kèfèrí wọn bá lọ.
Ok, márààrún yìí nísìn, òun ó yọ̀yàn kú onú
Yọ yọ̀yàn kú ònú Islam. Ọgbọ́. Ẹ̀hẹ́n. Èyí tó jẹ́ èyí tó gbẹ lóníṣàwáìdù, èyí tó jẹ́ lọ́lẹ̀ wo alukúfúrú tẹkìdìb.
Alákọ̀ọ́kọ́.
Ó ti yé báwọn wà máa ní àsìlámù.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن أظلم ممن كذب على الله وكذب بالصدق إذ جاءه أليس في جهنم مثوى للكافرين.
Wàmánì famani àsìlámù, talẹ́ni náà tí fi ń ṣe àbòsí parí, mimman kadhaba ala Allahi, tó ju ẹni tí ń parọ́ mọ́ Ọlọ́run lọ ń bọ̀.
Parọ́ mọ́ Ọlọ́run.
Kadhaba ala Allah, nǹkan méjì ló ṣe láti sọ pé gbogbo ẹni ọba alukufuru awi ṣíríkù zulimu ni.
Bòsí ni.
Wàláhi, àbòsí ni, zulimu ni azim.
Bòsí ńláńlá.
Ó ti yé báwọn. Àsìlámù ismu tẹ̀fùdílù kọ́hún.
Bẹ́ẹ̀ ni sà.
Àwa ní pé ń tẹ̀fùdílù máa tahakiru lápè awi tẹ̀sílìl. Ó ti yé báwọn. Ismu tẹ̀sílìl lápè yìí, a ní pé ń tẹ̀fùdílù máa torí kò sí fọ́dúlù kan fún.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ti yé báwọn.
Náà.
Wàmánì asilamu, talẹ́ni náà tí ń fi ń tẹ àbòsí parí, mimman kadhaba ala Allah, tó ju ẹni tí ń parọ́ mọ́ Ọlọ́run lọ. Nǹkan kadhaba ala Allah, ń parọ́ mọ́ Ọlọ́run, ntọ́lọ́run ò wí ńlọ́run wí.
Ntọ́lọ́run ọ̀sọ́ ńlọ́lọ́run sọ.
Sọ.
Ó ti ẹ gbọ́.
Pé.
Àbí torí pé yọ jẹun wa ni nísìnyí náà lọ́lọ́run fi ọ̀rọ̀ yìí hàn mí yìí.
Bàbá.
Ó ti Amúmirí.
Amúmirí. Ẹsẹ̀ sàárà epo 5
Gbogbo rọtọ́ bá pa láyé.
Àwa ni ẹ sì gbé wá.
Farabalẹ̀, bọ́ bá pa irọ́ láyé tẹ́ ẹ jẹun, ó ti yé báwọn, má jẹ́ ọkọlù Ọlọ́run kó lè bá àrọ́ náà lọ, torí òun náà lọ, Ọlọ́run náà lọ bẹ́ẹ̀ yọ ṣàánú rẹ̀, òun àwọn ọlọ́pàá rọ́mọ yìí.
Allahu Akbar.
Kọ́sìm.
Àkàrà.
Tọ́ ọ bá parọ́ fún yẹn Pé àwọn dáàdì yọ sí mi lójú oorun, ètò mo ní wàá bá yín fún un, àwọn dáàdì yín fara hàn mí, kọ́dà góòlù ń bẹ lọ́rùn wọn.
lọ́tọ̀. Allahu Akbar.
Wọ́n yìí tó bá go sọ́wọ́, dáàdì tó ti kú láti bí 20 ọdún.
White House mo ti rí wọn.
White House mo ti bá wọn láàrin àwọn èèyàn tí wọ́n ń gbádùn báyìí. Káì, wọ́n ní ẹ ṣe sàrà fáwọn, èmi wọ́n sì ní ẹ gbé fún ọ̀nà méje wọn ní gbé lọ.
Allahu Akbar.
Sọmọ pé irọ́ nu.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ dádì rẹ̀ lọ parọ́ mọ́, dádì òun tọ̀ òun lọ parọ́ mọ́. Ọba ìdílé asọ̀fọ́rọ̀ pé Ọlọ́run tọ̀ ntí ń jẹ ní wá o ní mi parọ́ mọ́, àmọ́ ọ parọ́ mọ́ Ọlọ́run, ó tún á rán Ọlọ́run sí rẹ̀.
Ó dẹ̀sẹ̀ méjì.
Pé ọ parọ́ mọ́ Ọlọ́run tán wá délé tọ̀ Ọlọ́run, mo fi ọ jẹun nísìnyí o.
Mo fẹ́ kẹ́ ọ̀dà sáàdì o.
Mo fẹ́ kẹ́ ọ̀dà sáàdì mi, mo fi jẹun nísìnyí lóòótọ́. Ọlọ́run mi bá parọ́ mọ́, ta ní tó ń parọ́ mọ́? Ọlọ́run ní o ti àsìlámù, ó ti ṣàbòsí parí, ó bo èmi Ọlọ́run sí, ó ṣàbòsí fún mi nù.
Allahu Akbar.
وكذب بالصدق إذ جاءه.
Ẹ̀wọ̀n nǹkan àkọ́kọ́ ń tó sẹ́nu kàdábà aláàláhì.
Ó parọ́ mọ́ Ọlọ́run.
Ọ̀parọ́ mọ́ Ọlọ́run wa kàdábà bí zìdíkì ìdíjà àhó. Ọ̀nkàn kàdábà àtàkọ́kọ́, ọ̀parọ́ mọ́ Ọlọ́run wa kàdábà bí zìdíkì. Ó tún wá pé òdodo tí ń jẹ́ alukur'ani nírọ́.
إذ جاءه.
Ńgbà táyà alukur'ani dé bá wípé Ọlọ́run nìkan lọ́lọ́run, ó wá pé ọpẹ alukur'ani, ó nírọ́ ni alukur'ani yìí. Wọ́n ní pé gbogbo ẹni ó bá ti pé alukur'ani kì í sọ̀rọ̀ Ọlọ́run, alukur'ani àdáhùn ni, alukur'ani irọ́ ni. Gbogbo ẹni ó bá ti wí bẹ́ẹ̀, ó ń tọ̀ kódà kó jẹ́ mùsùlùmí, ó ń tọ̀ ti kún un Islam. Tí mùsùlùmí báyìí lè sọ́jà lẹ́nu ẹ̀ pé ẹ lóòótọ́ mùsùlùmí ni wá, àwọn alukur'ani ẹja afurasí kur'ani yìí o, ṣé kì í já sí wípé wọ́n á hun ní báyìí? Bẹ́ẹ̀ yẹn bá ti lè wí bẹ́ẹ̀, ó ti kú ònú Islam, àfi kí wọ́n tún wẹ̀ padà sínú Islam lẹ́yìn pẹ̀lú bàdà kẹsìrátì tọ́wùbà.
Ní ọ̀pọ̀lọpọ̀ túbá.
Ẹ̀yàn ọ̀pọ̀lọpọ̀ túbá, ó ti yé báwọn. Ẹ máa pé nǹkan méjì ló ṣe.
Bẹ́ẹ̀.
Àmẹ́ni tó bá jẹ́ wípé ń bá ń parọ́ mọ́ Ọlọ́run, ẹ máa pé kó parọ́ mọ́ èèyàn gan fún rẹ̀ kódà.
Irọ́ ni.
Ẹ àmọ́ yóò sì tètè rí Ọlọ́run lé bá pé Ọlọ́run dákun ṣàánú wọn o.
Istighfar wa pọ̀.
Istighfar bá pọ̀, ó ti yé báwọn. Àwọn tún wá parọ́ èyí ń lọ́wọ́ bí Ọlọ́run lójú láyé kí wọ́n parọ́ mọ́ Ọlọ́run. Ah, nítorí pé kò rí wa níbi òsín bẹ́ẹ̀ dípò tí ó challenge rẹ̀, à ń jọ ti parọ́ mọ́ àwọn ló ti mú ọ.
Allahu Akbar.
Ọlọ́run wá ní ẹni ọba ṣe bẹ́ẹ̀, alẹ́ ìdàbí jahannama masiwa lil kafirin. Alẹ́ ìdàbí jahannama, ṣé ò sínú na jahannama ni màfiwá lil kafirina, dúblẹ̀tì àwọn kèfèrí nbẹ̀nbẹ̀ ọgbọ́.
Àgbọ́yé.
White House àwọn kèfèrí nbẹ̀nbẹ̀.
Mansion wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Mansion wọn bẹ̀nbẹ̀, masiwa lil kafirin. Àyè táwọn kèfèrí ó dé sí lọ́tọ̀ nbẹ̀ nínú jahannama, wọn láàyè tiwọn lọ́tọ̀.
Bàbá, ẹ pé kúfùrù tekzib.
Kófòrò takzibi nù, jahannama ní hẹ́ẹ̀dìẹ̀. Gbẹ̀ni bá tó bá parọ́ mọ́ Ọlọ́run, tó tún wá pe alukurani nírọ́, àbó pe anabi nírọ́, àbó pe ìsìlámù nírọ́, gbogbo ẹni ọba wí bẹ́ẹ̀, má bọ́ ń tọ̀ ń jà, èyí sọ̀ bọ́ ń tọ̀ ń jà ńgbà yẹn ní ọ̀sọ́ lọ́hùn.
Wọ́n bá fà á.
Yẹn ní ọ̀sán anabi ọlá alukurani wo ni wọn bá jà kí wọn là kí èyí sọ kí ló tọ́ sálọ rẹ̀ má sálọ ẹ̀.
Allahu Akbar.
Èyí tí wàhálà rẹ̀ pọ̀. Ẹnìkan jáde wípé ẹ kọ̀sọ́ lọ́hùn, Ọlọ́hun wo ni ànábì, kí ni wọ́n ń pariwo ànábì gan, tani jẹ́ sìlámù òun gan tí gbogbo wọn jẹ́ ń pariwo ìrọ́pọ̀ nù sìlámù, ìsìlámù tó jẹ́ pé kíní kan wọ́n gbẹ kí ni má ara tọ́ o, ara ọ̀ta o, ó ti yé báwọn, àmọ́jára ọ̀tọ́ ma níwọ̀n, ó ti yé báwọn, má sálọ ẹ ní ó di ọjọ́ ọ̀hún tí màsíwá rẹ̀ tọ́lọ́hún ti sọ pé alẹ́ ìdàbí jahannama màsíwá ẹ bàbá dijọ́ ọ̀hún yóò padà sọ pé wọn ò sọ bẹ́ẹ̀ máa, àmọ́ kò ní bá.
Subhanallah.
Yọ máa retí ọjọ́ tó wọn àtọ́lọ́wọ́n ọjọ́ pàdé. Káì, Ọlọ́run ẹ̀yin bọ́lá, Ọlọ́run yẹn máa ọmọ kìí máa sẹni apá àbáwọ́dì mú, kìí sẹni tá a pa escape mọ́lọ́run lọ́wọ́. Ẹlòmíà máa tán rẹ̀ bí ọba dàlù kìí àmọ́ òun káì.
Òun lọ Ọlọ́run lójú.
Ọlọ́run wa kó gbóngálùkù yọ àkó wájọ báyìí tá a pọ̀ wájú Ọlọ́run, bàbá pọ̀ wájú Ọlọ́run yọ alẹ́ ẹ̀yin tẹ́ ṣàìdá láyé dà owó ọ̀nàwọ́ yọ alẹ́ màláíkà máa mú Ọlọ́run náà. Ó ti bá wọn lọ màláíkà ó kún yẹn kànàkànà sí Inú náà ni. Ó ti wá wọn bí wọn bá ti wọn kọ́ ń fi wọn báyìí, wọ́n fi wọn báyìí, wọ́n sì ní àtàlìjẹ́ náà jìnnà sí àwọn wọ̀. Tí wọ́n bá dùn báyìí dé, kí wọ́n wọ́n báyìí dé, wọ́n kàn fò ní fẹ́ẹ̀.
Bí Spiderman.
Ee, wọ́n kàn wà àlìjẹ́ náà ni òun kọjá lọ́n tòun nu. Ọ wá sọ̀rọ̀ alikiyama di fíìmù jagunjagun.
Tàbí Lisabi.
Tàbí Lisabi. Káì.
Akirakunla.
Káì.
Alikiyama kọjá bẹ́ẹ̀.
Káì káì, ẹni tí ń bẹ lálùkìyàmà ò tó ẹkún tí ń bẹ ń bẹ. Àtẹni ó jẹ́ mùsùlùmí àti kèfèrí, àti mùsùlùmí àti kèfèrí, kó wá ní ọkọ̀ sunkún kó kẹ́ni tí ọ̀rẹ́ ni ó tó rẹ́rìn.
Allahu akbar. Tora àmọ́ situation wájọ náà.
Káì. La ilaha illallah.
Muhammadu Rasulullah.
Ah! Ufatun, èèyàn wà lẹ́ni tí ó wọ bàtà. Huratun, àti gọ́fúnà àti ìmáàmù àtàfà ńláńlá tá awọ agbádá tán, afàlìkínbàṣì akó iṣẹ́ aṣọ agbádá níwájú ọ̀kanlẹ̀.
Àtẹ̀yìn.
Ó tún kanlẹ̀ ní ẹ̀yìn. Àwa filáwà nílé afàlìkínbàṣì. Káì, òbúnkálukú wa ń wọ abimá kanlẹ̀. Táwọn èèyàn pé ah, ọlọmọsàjà dàbí ẹni yìí. Wọ́n bá dijọ́ bọ̀dẹ̀ alikiyama, òhò ni wà.
Níwájú Ọlọ́run.
Níwájú Ọlọ́run, gbogbo kó wà wà ń wò ẹ mọ̀ á wò pé ah, àwọn ṣéwù ńláńlá rè, àwọn akíní rè, gbogbo wọn pátá òhò ni wọ́n wà. Àwọn ànábì Ọlọ́run nìkan ni òní wà ní òhò.
Alayhimu salatu wassalam.
Àwọn dàda ní tá a máa lé ànábì ní gbogbo àwọn azinu atuwalu ànákọ yawmal kiyama. Tó bá dal kiyama, àwọn ni wọ́n ga ju gbogbo everybody lọ, ọrùn wọn gùn yóò ju everybody lọ al kiyama, wọ́n sì sán bá ń tẹ wúrà. Àwọn nìkan ni òní wà òhò, àwọn tí ń pèrún mọ́sálásí wọn, àwọn nìkan. Ìmáàmù tí wọ́n ń pèrún fún òhò ni wọ́n wà.
Ọ̀mù títò lẹ́yìn rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó sì náà ń bẹ lẹ́yìn ẹ̀.
Ẹbẹ bẹ́ẹ̀ni.
Àgùdà ń bẹ lẹ́yìn rẹ̀.
Àmọ́ mọ̀ wá sínú tí ń pèrún mọ́sálásí, àwọn sàn bá ń tẹ́. Irú ọjọ́ òun lẹ́nìkan wàá pè é pé irọ́ ni tí ó wà ní pàdé Ọlọ́run wá wá alayhi gadban. Ọgbọ́.
Àwẹ̀ bàbá.
Kúfúrú tẹ̀síìbù nù.
Ìkànnù rà.
Ẹlẹ́ẹ̀kejì ni kúfúrú ìdìbàr wal istikbar. Ó ti yé báwọn.
Náà.
Wa idh qulna
Ká pé ń bọ̀, ká pé àwa àtọ́lọ́hún bákan náà ni wa, ẹlòmíà sọ lẹ́nu ẹ̀, al istikbaru nìyẹn. A ní gbogbo ntọ́lọ́hún bá ṣe títí ọba àdìsẹ́ mẹ́gbẹ́ àdọ̀ wa á yẹjú ẹ̀.
Aliyadu billah. Tọ́lọ̀ ń bá ṣe ti lẹ́nu ẹ̀dá.
Ní ọdún kan ní mòlúdì kan nínú àwọn ṣéèkù òǹtọ̀ríkà.
Akramakumullah.
Gbajúgbajà ni ẹ ní dákọ̀ ẹ̀, mo fọkọ̀ ẹ̀ ṣe sàrà.
Alhamdulillah.
Àmọ́ òun náà ń bẹ láyé nìsín, yóò máa gbọ́ báyìí tí máa ń gbọ́.
Allahu akbar.
Àmọ́ bóyá ó ti yanjú àárín òun lọ́dọ̀ Ọlọ́run bí ó yanjú ẹ̀.
Allahu akbar.
Àmọ́ gbà á mára lọ́dún ọ̀hún. Ọ̀kan nínú àwọn tí ọmọ mùrídìí ẹ̀, àwọn mùrídìí wọ́n sì ń kó bá ọ̀pọ̀lọpọ̀ sùyúkù tí sẹ́wù mi ò fi dál kìyàmà tí ó ba rẹ̀ nuna.
Ẹ ṣeun bàbá.
Mùrídìí ní ń kó bá wọn.
Mùrídìí ní kó bá pọ̀lọpọ̀ ṣéwù.
Ẹ̀yin mùrídìí, ẹ má kó bá wọn ṣéwù yín má.
Ẹ má bàyè.
Ẹ má pe ṣéwù yín ní tí ò tó ṣéwù tó já sí wípé bí wọ́n ti ń wípé òun ni gbákejì Ọlọ́run, òun ni transformer gbogbo àgbáyé, òun sì ní gbákejì Ọlọ́run. Ntọ́lọ́run bá ṣe tìtí ọba rí sí ẹ kó sọ́dọ̀ àwọn ṣéwù wa. Bó o ti wí ní ṣéwù náà mà kó wọn ọ̀já máa ń kankan.
Masha Allah.
Kọ́sìm.
Akramakumullah sà.
Ah, ṣebí ṣéwù kan ní àwọn mùrídìí ń lọ mòlúdì lálẹ́, ẹlẹ́hàá sì ní ọ̀gbọ́dọ̀ lọ.
Masha Allah.
Ájíà ní ọ̀gbọ́dọ̀ lọ. Mo ti wá wọn ọwọ́ abẹ́ yàrá fún ọlọ́ tó bá bí yín da ẹ kó agbára kẹ ẹ bọ́ta ń bẹ̀ ni ẹ mọ bẹ́ẹ̀ ti ma ń sọ fún ṣéwù bẹ́ẹ̀. Ó sì ní àwọn mùrídìí lọ àfà àtàwọn mùrídà gbogbo wọn ti wà ń tàn tán ṣe la ilaha illallah Allahu.
La ilaha illallah.
Allahu.
La ilaha illallah.
Allahu.
La ilaha illallah.
Kọ́sìm.
Ẹlẹ́yà sì ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bóde.
Bẹ́ẹ̀ ni.
Ń sọ iná.
Nígbà wá yíyá ní ṣéwù bá kúnlẹ̀.
Táwọn mùrídìí ní
Ah, ẹ ó náà jẹ́ wọn, ó sì fi kúnlẹ̀ sí i. Nígbà wá fi kúnlẹ̀ sí i, ibi títí ń bẹ ẹlẹ́hà tẹ́lẹ́hà jòkó báyìí, ṣé sẹ́yìdá làápè, sẹ́yìdá jòkó báyìí, ṣéwù sì kúnlẹ̀, ń sì ń bẹ sẹ́yìdá.
La ilaha illallah.
Sẹ́yìdá ẹ ní lọ níṣẹ́ àwọn mòrí sì kún ta ní mòrí ga ni àmùkádà rasidi.
Báwa ṣé o dùn lé kí ni tẹ́lẹ̀.
Mùkádà mùkọ́sìm.
Náà.
Ẹwà àwọn ṣéwù ńlẹ̀.
Ipa mi ò kásá.
Ní mùkádà mù bá wọlé, àwọn tó bẹ́ẹ̀ ta tán ṣe la ilaha illallah Allahu.
La ilaha illallah.
Allahu.
La ilaha illallah.
Allah.
Àbá.
Nǹkan ṣe láyé tá a wáyé.
Mùkádà kọ́ sí.
Àwọn ṣéwù mi ẹ́.
Àkàràkọ́lá.
Àwọn ṣéwù ṣéwù.
Àbá bẹ̀lẹ́rì kulẹ̀.
Ń kún ọba ẹ̀mí tó kúnlẹ̀ lọ.
Ebọ́n ń pé iṣẹ́ tọ́lọ́run bá ṣe tó ṣe jìkún gbé àdọ̀ rẹ̀, òun ló kúnlẹ̀ ń.
Ẹ̀dá Ọlọ́run kékeré nù o.
Ẹ̀dá tí ò tọ́lọ́run lọ́dọ̀ kúnlẹ̀ ni.
La ilaha illallah.
Fún sẹ́yìdá. Ó sì ń fọ́n bùn ta pé iṣẹ́ tọ́lọ́run ṣe lọ́wọ́ báyìí, àwa ní iṣẹ́ wa ní ṣe lọ́wọ́, torí tí ó bá parí iṣẹ́ wa kò ní iṣẹ́ tí yín.
La ilaha illallah. Subhanallah.
Kó wá ó lè mọ àwọn rẹ̀.
Yá ṣe pẹ̀lẹ́.
Ọgbọ́ ní mọ̀kádà ń bá wọlé, lọ́ba bá sẹ́wù lédè kúnlẹ̀, subhanallah, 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 lọ́ba sáré padà, lọ́ba jáde padà, mọ̀kádà bọ̀dá ẹ̀ ń bọ̀ wá.
Wọ́n sì tẹ̀sùbà lọ́wọ́.
Ìyàwó wa ni ẹ sáà máa lọ, wọ́n yọ̀ǹda yín.
Lọ ṣe ọwọ́ ara yín àṣẹ kankan.
Ẹ lọ́jọ́. Ọwá jáde ńgbà wọn ń dé ta, ó ti yé wa wọn ọgbọ́n wọn mọ́tò wọn á ń dé mọ̀lúdì, wọn sọ̀ kalẹ̀ kún tó wọ mọ̀lúdì àwọn ní gbogbo yẹn wá. Ara tẹ́rìbíyà.
Akramakumullah.
Ara tẹ́rìbíyà tá ń kọ́ yín.
Akramakumullah.
Ike bẹ́ẹ̀ ti máa ṣe pẹ̀lú Ọlọ́run tọ́lọ́run wọn fi gbàgbọ́ yín.
Masha Allah.
Ẹ lè kó àwọn ìyàwó yín náà, ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́ bí yẹn ti ṣe pẹ̀lú ọkọ òun ní ń kọ́ ẹlẹ́hàá torí ọgbọ́ ń kọ́ bí yẹn ti kúnlẹ̀ fọkọ ọba bí abọ́ba mi bẹ́ẹ̀.
Akramakumullah. Bẹ́ẹ̀ sá.
Orí bẹ́ẹ̀ orí yín tẹ́.
Tẹkùnlẹ̀ ẹ̀kọ́ ilé àbí ó ti mọ kúnlẹ̀.
La ilaha illa ó ní ìfún tẹ́rìbíyà ni bá a ti kúnlẹ̀ fọkọ orí tí mo kúnlẹ̀.
Rasulullah. Orí ekú méjì.
Ekú méjì bí a ti kúnlẹ̀ fọkọ rèé, ó ní mo rí táwọn ajé àjòkó.
La ilaha illallah.
Sẹ́rú èyí òun ni ọ wà pé òun àtọ́lọ́hun mọ táwọn òun mọ tọ́lọ́hun sí lọ́wọ́.
Ah. Subhanallah.
Níbo mo ti yà lọ kọ́sìm.
Kúfúrú li ìdìbàr wal istikbar.
Ẹ̀ ń bọ̀ ní mọ̀lúdì, ọkùnrin yìí bá gba máìkì, ṣé ewu jòkó báyìí, òun náà jòkó orí léńjẹ lérí àga.
La ilaha illallah.
La ilaha illallah. Ọba ní àwọn ṣéwù wa yìí lẹ́nu ẹ̀ lọ́hùn ni o.
Lọ́dún náà.
Ó ní Ọlọ́run ti ṣe wàhálà púpọ̀.
Ah.
Ó ṣiṣẹ́ púpọ̀, gbogbo ètò ayé bọ́lọ́run ti ń darí ètò gbogbo ayé, ó ti ṣe wàhálà lẹ́nu ẹ̀ ní o. Falẹ̀ iyasu billahi min maqalati kahadhihi bí n ti ń wuyi, mo tún tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run lẹ́nu ẹ̀ ní o. Ọlọ́run ti ṣe wàhálà púpọ̀, Ọlọ́run wá fẹ́ sinmi ọ̀rẹ́.
Ah.
Ẹ̀wọ̀n nǹkan ó ti mutí, séwù náà ti mo rò pé séwù náà mọ̀mú kú mu, bí ọba mọ̀mú kú mu, ó yẹ kí séwù ó bú ẹkún ni. Séwù tó wá tún jòkó jòkó.
Ó ti bà tòun jẹ́.
Wọ́n á ń ṣe tẹ̀sùbà, wọ́n á ń wọ́ tẹ̀sùbà, ń wọ́ ìdédé yìí òǹkà ìyà tí ó jẹ wájú Ọlọ́run.
La ilaha illallah.
Ó ní gbà tọ́lọ́run Ọlọ́run fẹ́ sinmi, ó wá kó ètò ayé lé séwù àwọn lọ́wọ́.
Ee.
Àwọn séwù lọ́wọ́ náà máa darí ayé lọ náà.
Kò fò lé yàgá kó bẹ́kún.
Ná àdísẹ́wù wọ́ tẹ̀sùbà báyìí ni tó ṣe láwà níbi ìgbà tí àwọn ńlá fún àmàkìní táwọn ńlá fún wọn fi nu ọwọ́ òun.
Bẹ́ẹ̀ni.
Ayé yìí náà ló ti sàgbákò ńjọ́ òun mo ti mọ̀ pé aṣẹ́wù yọ sàgbákò gbẹ̀yìn.
La ilaha
Àfi tó bá lọ lè jáde níta gbangba túbà ọjọ́ náà níta gbangba tọ́ra àríkó túbà níta gbangba, ìta gbangba ni wọ́n ti fi kọ́ra náà ọba tó ní wa.
La ilaha illallah.
Tọ́lọ̀ ní kulla yawmin huwa fi sha'n. Ọlọ́run ní gbogbo ojoojúmọ́ lòun ṣe òun ò ní sinmi ọjọ́ kan. Ọwọ́ ní Ọlọ́run sinmi lọ́wọ́ kétó ayé lé wọn lọ́wọ́. Ẹ̀nà ní kétó ayé ọ̀hún lé lọ́wọ́ nísìnyí àfà. Ayé ọ̀hún gan dàrú mọ́ òun náà lọ́wọ́ nísìnyí. Òun gan òrójútu ayé rẹ̀ ma.
Láṣì.
O ṣe bá òun ní kúfúrú al-istikbar.
Al-istikbar.
Kéèyàn wí pé mo tó Ọlọ́run. Wal idbar. Kọ́ wá yẹ yìí padà kó ní wọ Ọlọ́run, Ọlọ́run máa ṣe tiẹ̀, kóhun náà máa ṣe tòun. Ọlọ́run fọwọ́ máa yẹ̀rẹ̀ kémi náà fọwọ́ yọ yẹmi. Ẹni ọba yìí wí bẹ́ẹ̀ tó bá jẹ́ mùsùlùmí àbọ̀jẹ́ àfáà ní bá ń wí pé a kí lọ́lọ́run ní tà ní, àbí kó ní òun la ní ntọ́lọ́run ní.
La ilaha illallah.
Kọ́dà àwọn àṣà kan bẹ tá a máa dá àwọn akẹ́ àní ntọ́lọ́run ní, wọ́n wá so kọ ẹnìkan bẹ́ẹ̀. Tọ́ bá ní kí lọ́lọ́run ní wa ní Ọlọ́run ò níyàwó kò bímọ. Ah, ẹ̀yìn bí àbá níyàwó kò bímọ ló fi wá sọ rẹ̀ di àní ntọ́lọ́run ní, irú gbólóhùn ní gbólóhùn kúfúrú ni.
Ẹni tí ń wá bínú Ọlọ́run ní.
Ń wá bínú Ọlọ́run. Ó ti wá ẹni tó nírú ẹ̀ òun ní.
وإذ قلنا
Wa idh qulna lil malaika. Ọlọ́run ní njọ́ ta ń sọ fún àwọn màláìka wípé òun sì júdú lè Ádámù, ẹ̀fẹ̀rí kalẹ̀ fún Ádámà, fasajadu, ọba fẹ̀rí kalẹ̀, illa Ibilisa aba wastakbara. Ìbílísù nìkan àbà òun ló yarí kó wọn ní fẹ̀rí kalẹ̀, wastakbara.
واستكبر.
Ó ní Ọlọ́run kí ló fi jù mí lọ gan? Ọlọ́run tó ní Ọlọ́run ọ̀pàṣẹ máa níwà fún mi, kí lè jù mí lọ gan?
Ó challenge Ọlọ́run lẹ́nu ẹ̀.
Ó challenge Ọlọ́run. Wakana minal kafiri. Nítorí sọ di kèfèrí nu, òun náà di kèfèrí. Gbogbo ẹni ó bá ti ṣe istikbaru fil ardi, ó ti kú nu Islam. Tó bá yìí fira ẹ̀ kẹgbẹ́ Ọlọ́run, ó ti yé báwọn. Wastakbara, tó fira ẹ̀ kẹgbẹ́ Ọlọ́run, ó ti kú nu Islam.
Ọlọ́run.
Kèfèrí ló ń tọ̀.
Ó gbọ́dọ̀ tún ìwẹ̀wẹ̀ sí Islam.
Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀.
Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ istighfar.
Ìtúbà. Ó di méjì sà.
Ẹlẹ́ẹ̀kẹta, òun ni kúfúrú lè i'rad. Naam.
Ẹni tí wọ́n wá fi ń like nígbà tí ẹ sọ pé ẹni tí ń fi ẹ kẹ́gbẹ́ Ọlọ́run, ẹni táwọn èèyàn wá ń pè ní tí wọ́n fi ń jọ Ọlọ́run.
Tani gbàkejì Ọlọ́run? Ẹ ẹ ah, wọ́n bá fẹ́ tí ara ẹ̀ gbọ́.
Tí o ṣe bàrá.
Tí ó wá ṣe bàrá rẹ̀ wípé káì kọ́ máa sun ẹkún kó òun ṣe àgbákò Ọlọ́run, òun ṣe àgbákò ntí òun ò tó ni wọ́n gbélé òun lérí yìí sànù. Bí ọba wí bẹ́ẹ̀, tó bá gbà mọ́ra bẹ́ẹ̀, òun tó òun ti jáde kó òun Islam, òun àtọ́lọ́hún sì ní tí wọ́n fà.
وكان من
Káfírí òun rèé.
Ẹgbẹ́ ni Ọlọ́run ni bàbá Mudiru Markaz.
Bàbá Mudirul Markaz, bẹ́ẹ̀ ni, ẹni Ọlọ́run bàbá Mudiru ó tiẹ̀.
Ẹnìkan sọ ni pé wọ́n sì wá fẹ́ sọ ọ́ dọlọ́run.
Ẹnìkan náà fẹ́ sọ bàbá dọ́lọ́run.
Bẹ́ẹ̀ ni bàbá tètè wá sọ pé ọ̀nà wo wọ́n fi ń sọ mí dọlọ́run.
Ọlọ́run jọ dá fọwọ́ ọmọ yìí.
Ṣeun.
Ẹ á bí bàbá wo ti wí nù, bí bàbá tànà náà ti sinú.
Masha Allah.
Ẹ àwọn tí wọ́n ní wọ́n fi wá fẹ́ sọ ọ́ dọ́lọ́run, ọlá wípé bàbá yẹn ju gbogbo ara lẹ̀ fọlọ́run lọ́lọ́run fi fà wọ́n. Àwọn tí wọ́n sọra wọn dọ́lọ́run tán ní káyọ́ pé àwọn lọ́lọ́run, àwọn parẹ́ wọn ò lórí pamọ́.
Masha Allah.
Ẹ ntí ó jẹ́ bàbá ọmọ abẹ dáadáa nù, wọ́n yìí tó máa lòkè sí ẹ sì lé tó.
Pẹ̀lú ògùn.
Tọ́rọ̀ wọn ti sọ fọlọ́run pé wọn ò jẹ́ nǹkan kan.
Masha Allah.
Bàbá alágége sọ fọlọ́run pé wọn jẹ́ nǹkan kan. Bàbá alágége wọ́n sọ fáàrí.
Bẹ́ẹ̀ ni sà.
Kò sí fàárí nínú aṣọ wọn.
Bẹ́ẹ̀ ni sà.
Bàtà wọn kò sí fàárí ńbẹ, kò sí fàárí nínú fìlà wọn.
Ìgbáyé wọn gan.
Ìgbáyé wọn kò sí fàárí ńbẹ, kọ́dà kò sí fàárí nínú ọ̀rọ̀ sọ wọn.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ti yé wa, ọ lè gbọ́ bàbá wọn ní báyìí la jẹ́. Ìwọ tó bá gbọ́ lẹ́nu bàbá alágége tó ní báyìí mọ jẹ́rí mú jáde, ó sì mú kílípù ọ̀hún jáde.
Ọ̀ lè gbọ́.
Ẹ jẹ́ nǹkan kan ni bàbá máa wí.
Lẹ́nu bàbá.
Lẹ́nu bàbá èyí ò májà lọ bẹ̀ púpọ̀.
Naam, kúfúrú al-i'rad.
Al-i'rad òun ni àyà ti ń pé.
والذين كفروا عما أنذروا معرضون.
Walladhina kafaru amma undhiru muriduna walladhina kafaru amma undhiru muridun walladhina kafaru, àwọn tó jẹ́ kèfèrí èmi Ọlọ́run, amma undhiru muridun. Níta bá sọ fún wa pé níta àwọn amma undhiru, èyí tá a kìlọ̀ fún wa pé ẹ má wá nǹkan mi lẹ́yìn wa o.
Mu'ridun.
Mu'ridun, wọ́n wá kẹ́yìn sáwọ́ Ọlọ́run aláwọn ọ̀fẹ́ gbọ́ tiwa torí pé wọ́n ń wá ayé. Irú kúfúrú ọ̀hún ni kéèyàn ó wí pé béèyàn ọba rí ayé yọkọ̀ kẹ́yìn sọ́lọ́run náà. Béèyàn bá rúru kẹ́límà ni kẹ́límàtul kúfùr.
Gbólóhùn kèfèrí ni.
Kèfèrí ni. Béèyàn bá sì wí bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ tún ìwẹ̀wẹ̀ sí Islam. Bí ó bá wẹ̀ padà sí Islam, bàbá dọ́dọ̀ Ọlọ́run, lákìyà Allaha wa huwa alayhi gadiban.
Ọlọ́run máa bínú sí ni.
Irú àṣà ni kéèyàn ọlọ́lẹ̀ bá nǹkan kan kọ́ wa ni tọ́ ìlọ́lọ́ méjì lẹ́yìn yìí o, ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Ìlọ́lọ́ méjì
lẹ́yìn àwọn tó ń sìn.
Lẹ́yìn àwọn tó ń sìn. Kúfúrú ni àwọn yìí náà, ọ̀ndà kúfúrú tí ń múyàn kú ònú Islam ìdánìyẹ. Ó tún kù kan, kúfúrú shak, kéèyàn máa ṣe èméjì, kéèyàn ní ṣàkù pẹ̀lú ọjọ́ ń gbé dàlùkìyàmà, àbí kò ní ṣàkù pẹ̀lú Ọlọ́run pé ṣé lọ́tọ̀ ẹ wá, ṣé lọ́tọ̀ sí lọ́run bẹ́ẹ̀ lóòótọ́? Yorùbá lọ́run bẹ́ẹ̀ ọ̀yà kí bá ń bẹ ni ṣé gbogbo bá ṣe ń jìyà ẹ̀kọ́ àríwá kọ́. Gbogbo ọjọ́ tí yẹn bá ti wí bẹ̀rẹ̀ láti kó ònú Islam.
Allahu akbar.
Mùsùlùmí ó ṣọ́ra látara ọ̀rọ̀ tí ó gbé.
Láti máa bọ́hùn.
Bàbá Shehu Sásìlì wà ní àwọn ọ̀rọ̀ ọbú tí ń mú ní wọ̀nà, àtiwá bú tí ń mú ní wọ̀nà, àtìrìn bú tí ń mú ní wọ̀nà, Olúwa dákun gbé jìnnà sí wa, Ọlọ́run dákun gbé wa jìnnà sí i.
Àwọn ọ̀rọ̀ bú tí mú ní wọ̀nà.
Ọlọ́run bá ń kẹ́ Shehu Sásìlì tí ń mú ní Ee, Olúwa dákun gbé jìnnà sí wa, Ọlọ́run dákun gbé wa jìnnà
Wọ̀nà.
sí i.
Àwọn ọ̀rọ̀ rẹ̀ tí ń múni rálì jàǹnà, àti wà rẹ̀ tí ń múni rálì jàǹnà, àti rìn rẹ̀ tí ń múni rálì jàǹnà, Olúwa dákun fi ṣọ̀ṣọ́ fún wa, Ọlọ́run dákun fi ṣọ̀ṣọ́ fún wa, Ọlọ́run dákun fi ṣọ̀ṣọ́ fún wa, Ọlọ́run dákun fi ṣọ̀ṣọ́
fún wa.
Ó gbọ́dọ̀ àwọn àwà bẹ́ẹ̀ àtàwọn àrìn bẹ́ẹ̀, kéèyàn máa ṣe iyèméjì àbí kó máa sọ̀rọ̀ iyèméjì lẹ́nu.
Kí ẹ máa dáwùtú Ọlọ́run.
Nígbà ẹ̀rọ àwọn sẹ́lẹ̀ ọ̀tọ̀ àti gbàpọ̀ àwọn pàdé rẹ báyìí.
Àkàrà àwọn la ẹnìkan ó fẹ́ bọ́hùn yọ kan, ó ní ìyá jẹun débi kí wọ́n á wò pé àlìkìyámọ̀ ó dà kóhun sákò mẹ́rin, Ọlọ́run mọ̀ sí bóhun ṣe wáyé.
Bọ́bọ́rọ̀ wí bẹ́ẹ̀, bọ́bá ti wí bẹ́ẹ̀, ó ti kú nínú Islam. Àbí kéèyàn máa ní Ọlọ́run dọ́gbọ́n sáyé yìí ni. Ògbóró àwọn ọ̀rọ̀ dáadáa báwọn, ó yẹ kí mùsùlùmí ó kú ọmọ ẹ̀, kò gbọ́dọ̀ jáde lẹ́nu mùsùlùmí bìnrin tí ó jẹ́ lẹ́nu àfa. Àti kan ní ìwà ẹgbẹ́ Ọlọ́run dọ́gbọ́n sáyé, òjò àmọ́ àárọ̀ nbì kan, àtúmọ̀ àárọ̀ nbì kan, ọdọ́gbọ́n sí ni káì káì.
Ọ̀rọ̀ tí ò dáa ni.
Ògbóró àwọn ọ̀rọ̀ ni ìmú ní kú nínú Islam. Àmúntọ̀ òun lè má mà kó òun ti kú nínú Islam, yóò tún máa ṣe fàrí. Ó ti yé báwọn. Irú ẹ̀ òun lèyí tí ń pé wa dakhala jannatahu, Suratul Kahf.
ودخل
Wa dakhala jannatahu.
وهو ظالم لنفسه.
قال ما أظن أن تبيد هذه
أبدا.
وما أظن الساعة قائمة.
ولئن رددت إلى ربي خيرا منها منقلبا.
لأجدن ودخل جنته, ọwọ́nú ọgbọ́ oko ẹ̀.
وهو
وهو ظالم لنفسه, ọdẹ ni ó ṣàbòsí fúnra ara rẹ̀. Kọ́ọ̀l ìwọ́n ń sọ wípé أظن أن تبيد هذه أبدا, máa أظن èrò أن تبيد هذه أبدا, wípé oko mi yìí ó lè parẹ́, oko yìí ó lè parẹ́ má ìgbà tó wo oko rẹ̀ tó rí tó lọ rẹ́rẹ́rẹ́.
أن تبيد
Má أظن أن تبيد هذه أبدا, kí náà wàá pa eléyìí rẹ, kò sí ní tí wọ́n kókó yìí nù káì ibi tó kó lọ yìí, àwọn òtún gbọ́dọ̀ tó lo a gbọ́dọ̀ lòdò sí ma.
Subhanallah.
Ìkejì ẹ wá ń sọ fún wípé ó ń bọ̀, ó sì bẹ̀rù Ọlọ́run, alikiyama ń bẹ fa, alikiyama ń bẹ fa. Ìwà ń pè wá máa أظن الساعة قائمة, alikiyama tó ní bẹ̀ yẹn, ìwọ̀n rò pé alikiyama kan bẹ tí ó wáyé máa kò sí alikiyama ma. Tọ́ba tiẹ̀ wá jásí pé alikiyama bá tiẹ̀ wá ń bẹ, wàlá in ruditu ila rabbi, ọba jẹ́ wá dá mi padà sọ́dọ̀ Ọlọ́run pé má lọ́dọ̀ Ọlọ́run, la ajidanna khayran minha munqalaba.
منها منقلبا.
Má dẹ̀ tún achieve jù báyìí lọ.
Lálìkìyámọ́.
Alikiyama.
قال له
Má farabalẹ̀, ẹni bá lówó láyé lọ́mọ lówó lọ́run kẹ́.
Ẹni tó bá gbádùn láyé
Ẹni tí ó gbádùn láyé kò lè gbádùn lọ́run kẹ́.
Àṣà kèfèrí ni.
Àṣà kèfèrí ni.
Èèyàn lè má gbádùn láyé tó lálìkìyámọ́.
Ẹni tí ó lọ́lá láyé kò lè ní lọ́run. Ah, káì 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 káì, àwọn tí ní alikiyama ayé wọn ètò nǹkan.
Akramakumullah.
Wọn yẹ sáyé kódà báyé bá wádùn wọn, wọn ò ní lò ńlòkulò, wọn rà mú díẹ̀ ńbẹ ni àfi yókù lẹ̀ torí kí wọ́n lè dé bá wọn. Ọlọ́run wa ẹ ẹ wàkọ́lá làwùtọ́ ìbò, ọmọ aya rẹ̀ tí ń ṣe wáàsí fún wa ń sọ fún wípé a wàhúwà yóò há wèrò ìwọ̀n ń bá a ṣe fanfa ìnàlẹ́ kòbókò ọ̀rọ̀.
قال له أكفرت
Ìwọ ọmọ ya mi kàfárí tàbílẹ̀ bí kálá kọ́ kàmí ntọ́ra mi. Ọwọ́ ya kèfèrí sí ọba tó da ọ látara yẹ̀pẹ̀ tó mà mí lọ́tí fàtí. Ó tún wá da ọ látara tó ya kèfèrí sọ́ba náà tó má wà kárọ̀jọ́lá. Ọwọ́ aṣọ di wọ́n parí ọdẹ ní ńlá, ọdẹ yẹn ńlá, ọdẹ mínísítà, ọdẹ gọ́fúnà, ọdẹ yẹn ńlá tán. Ọwọ́ nígbà náà wípé Ọlọ́run ọba náà kápá nǹkan kan mọ́, Ọlọ́run náà sáré kìí àmọ́ káì ọba òun ṣe iyèméjì pẹ̀lú Ọlọ́run, ọdí kèfèrí nù.
Mímbá bíi kúfùrù ṣákì.
Kúfùrù ṣákì nù.
Bàbá.
Gbogbo ẹni bá ń ṣe iyèméjì pẹ̀lú Ọlọ́run tọ́lá kìámọ̀ jálù kìámọ̀ sì ń bẹ báyìí, bí ọba ti wí bẹ́ẹ̀, ó ti kó òun sílámù.
Ó ti jáde. Bàbá, kẹ́ tó bọ́ síbi ẹlẹ́karùn-ún sá, man ankara al-ba'th, ẹni tó bá wá tako, tó disqualify pé Ọlọ́run ò ní gbé wa dìde, pé ayé yìí akànwáyé nìkan, tá a bá ti kú àti kú náà nù, ìyẹn kọ́ sà.
Bọ́ bá jẹ́ mùsùlùmí ní sọ bẹ́ẹ̀, ó ti di kèfèrí nìyẹn.
Náà.
Àlì ìmánu bíláhì tí ń jẹ́ mùmínà òdodo tí fi di mùsùlùmí, àlì ìmánu bíláhì, ọgbọ́dọ̀ gbọ́ Ọlọ́run gbọ́.
Wà màláíkàtì, ọgbọ́dọ̀ gba àwọn màláíkà kó dundun làwọn màláíkà Ọlọ́run bẹ́ẹ̀. Wà kùtùbí, ọgbọ́dọ̀ gba Tàwùrátà àti Ìnjílà àti Zẹ̀búrà àtàlùkùránì lódodo. Wàrúdúlì, ọgbọ́dọ̀ gbà pé àwọn òjíṣẹ́ Ọlọ́run òdodo ni wọ́n wáyé, òdodo ni wọ́n mú wá. Wàlíyà omilẹ̀ àkírí, ó ti gbọ́dọ̀ gbà pálí kìyàmọ̀ ń bẹ̀. Wàtúmínà bil qadari khairihi wa sharrihi. Ọgbọ́dọ̀ gbà pé kádàrá ń bẹ. Ẹni tí ó bá gba kádàrá kì í ṣe mùmìnì. Mùsùlùmí gba kádàrá ni kẹ́. Bí mùsùlùmí ó bá gba kádàrá, bẹ́ẹ̀ bá ní pé ẹ oníjẹ́ pé kádàrá kan, kádàrá kan jẹ́ pé kádàrá ẹnìkan da, kádàrá ẹnìkan da, gbogbo kádàrá gbọ́dọ̀ da ni. Ọlọ́run ò tó dáa. Bẹ́ẹ̀ bá ti lè wí bẹ́ẹ̀, ó ti kú ònú Islam. Ọlọ́run pé nù Al-Qur'an ibi Súratul Hud, Súratu Hud, tọ́lọ́run wí pé wa huwa alladhi khalaqa samawati wal ardi fi sittati ayyamin thumma stawa ila samai àbí nǹkan.
وهو الذي خلق السماوات والأرض.
Ọlọ́run lémi mọ́ dá sánmà àtilẹ̀ lọ́jọ́ 6.
وكان
Wákàna àrísò alàlmáì. Alẹ́ ara sí Ọlọ́run eré omi lọ́wọ́ ìgbà tó dá sánmà àtilẹ̀, kó tó dá sánmà àtilẹ̀, omi là kọ́kọ́ ntọ́lọ́nkọ́ dá.
ليبلوكم.
Ọwọ́ àdàtà wákàna àrísò alàlmáì. Alẹ́ ara sí Ọlọ́run wa ń bẹ lérí omi. Ọlọ́run ni mo wá dá sánmà, mo dálẹ̀ bẹ́ẹ̀. Liyabluwakum, mo fẹ́ fi dán yín wò.
أيكم
Ahasanu amala, talẹ́ni tí ó ṣe dáadáa nù yín. Wàlà ń kúlítà, bọ́bá ń sọ fún wa wípé iná kún ẹ̀yin tí ẹ̀yin yìí, ẹ̀yin yìí, gbogbo yín, gbogbo ẹ̀dá tó lọ ń dá. Mab'uthuna min ba'dil mauti, bẹ́ẹ̀ bá kú tán, á gbé yín dìde.
ليقولن الذين كفروا إن هذا إلا سحر مبين.
Layakulanna alladhina kafaru, layakulanna àbí. Layakulanna alladhina kafaru in hadha illa dhihrun mubin, in hadha illa
سحر مبين.
Ó sì lè wípé in hadha illa sahirun mubin, in hadha illa sahirun mubin. Bàbá ní ẹ dìde, Ọlọ́run ó gbé yín dìde tẹ́ bá kú tán o. Bàbá sọ bẹ́ẹ̀ fún wa, la yaqulanna alladhina kafaru.
Kafaru.
Ara wọn táwọn wíwò kúfùrù ọdún pé mo sọ pé kúfùrù náà ni kéèyàn sọ pé kò sí ìgbé kò jẹ́ ògbé àlùkìyàmà. Ẹni bala ní dìde ma, bàbá ti kú àti kú náà nù. Ọlọ́run ní àwọn tí wọ́n jẹ́ kèfèrí sèmi Ọlọ́run, wọ́n máa sọ pé in hadha
سحر مبين.
Ọ̀rọ̀ tí wọn nábì ń sọ yìí, illa dhihrun mubin, idán tó fojú hàn ni. Èèyàn ṣe kú tán tí ó ti jẹrà látọ̀ wá nígbà náà, wọ́n tún wá ké húmẹ́ ẹ̀ ń dé, gbogbo wọn á dìde. Ẹni tán ti fi yèpẹ̀ rẹ̀, èpè ara rẹ̀ tán ti fi malé, àwọn eegun tá à ń bá lára lé ńkọ́, láwọn eegun òkú gbọ́dọ̀ Ọlọ́run ṣètò akóyún dìde. Ó ti yé báwọn àbí kún ní in hadha illa zahirun mubin. Ọkùnrin tí ń sọ̀rọ̀ yìí, ẹlẹ́bọ onídàáni, irọ́ ní ń pa.
ولئن أخرنا عنهم العذاب إلى أمة معدودة.
La'in akharna anhumul adhaba, báwo Ọlọ́run bá la nífìyà jẹ ní ẹni tí ń ṣe kúfúrú zọ́lọ́run tá a fi wọ́n lẹ̀, ń ṣe kèfèrí farabalẹ̀, ń bú Ọlọ́run àfilẹ̀.
Ń bú ànábì.
Ń bú ànábì àfilẹ̀.
Ń bú Islam.
Ń bú Islam àfilẹ̀.
Ń bú àwọn ẹni Ọlọ́run.
Ń bú àwọn ẹni Ọlọ́run, àwa filẹ̀ adẹ́ àkànwò ọ̀nà báyìí àwọn Ọlọ́run ila ummatin ma'dudatin, ila ummatin ma'duda, umma wọnú.
Ayyami ma'duda.
Ila ayyami ma'duda. Barakallahu fika ya qadim wa barakallahu alayka. Ila ummatin ma'duda, ila ayyami ma'duda. Àwa fi ilẹ̀ wípé àní ti mú ọ nísìn, à ń wú ọ náà, á padà mú ọ. Oní ọ̀sán Ọlọ́run àbí oní ọ̀sán ànábì àbí oní òsì gbéǹde, oní Ìsìlámù ẹsẹ̀ ẹ̀sìn tó dáa, àyè bẹ́ẹ̀ kọ́, ọlá kùránì ọ̀dà, òmù kùránì ọ̀yá máa ya.
Sùkùránì náà.
Wọn oṣù kùránì náà àbí máa filẹ̀. Ila ummatin ma'duda, a máa wọ̀ báyìí. Tàbá wọn rọ̀ wọn lára tá a tètè bá wọn wí.
ليقولن ما يحبسه.
Layakulunna ma yahbisuhu, wọ́n tún wá bá wà fà wípé ma yahbisuhu.
Ìwọ àbá ebi ń jọ ní ta sọ̀rọ̀ ìbọn sọ̀rọ̀ méjì àtọ̀ nígbà náà, Ọlọ́run bọ̀ wá yọ sí wa. Ọdọọdún kan lónìí tọ́lọ́wọ̀n yọ Ọlọ́run má yà habisu ẹ tọ́lọ́wọ̀n wá má farabalẹ̀ ẹ̀yà àfa abara gbàgẹ̀rẹ̀.
Òun ya Kùránì tí wọ́n ń dà fóun sí lẹ́yìn ìgbà tóun ya.
Náà kó tó da fóun sí yìí ni òun kóun tó ń gbádùn ayé ẹ̀wọ̀n lẹ́yìn ìgbà tóun ya Kùránì tọ́ lòun kọ́lé méjì.
La ilaha illallah.
Má yà habisu ẹ̀yà àfa àtẹ̀ máa parọ́ pé kíní kan ọdọọdún kan lónìí.
Ìbẹ́ lẹ́pà òun ni òun lò.
Ibẹ̀ lẹ́pà náà kó wọn òkú yìí ni wọ́n tún Ọlọ́run, wọ́n máa bè lọ́wọ́ Ọlọ́run gbé wa nábì má yà habisu ìyá tó ní ń bọ̀ wá, kí ló dé tí ò wá mọ́?
Kí ló dé?
Ń bọ̀ wá, ń bọ̀ wá, kí ó ní stop over ni? Ṣé ìyàwó ní stop over ni?
Àbí kí ló dé?
Àbí kí ló dé? Àbá ìṣẹ̀fẹ́ kágbó rẹ̀ wọn bàálù ìyàwó kò èdè lọ ni. Wọ́n máa wí bẹ́ẹ̀. Ọlọ́run wá ní àlá, Ọlọ́run ní wa nábì bá ń ké kéré kéré fún wa.
Yawma ya
Yawma yatihim, ọjọ́ tí ìyà náà bá dé, lẹ́yìn màfírú fàlẹ́ àlẹ́ wọn, wọ́n bá ti dé àní, wọ́n bá ti sọ̀kalẹ̀ sí wọn la, lẹ́yìn màfírú fàlẹ́ àlẹ́ wọn, ìyà tí ilẹ̀ mọ́ni tí ò ṣe já mọ́ni.
Kò sí wéèfù.
Kò ṣe wéèfù mọ́.
Wàhákọ̀ bihim.
Kò sí dọ́jì pé mo dọ́jì ẹ̀.
Àwọn ò ṣe dọ́jì. Ọlọ́run sọ fún wọn pé onímọ̀dé tán.
Wàhákọ̀ bihim.
Ẹ̀hẹ́n.
Ma kanu bihi yastahzi'un.
Èmi wọn rẹ̀ ní sinmi àbí wàhálà kàbí má kánú bí ẹ sá sí wọn náà níta fi rẹ̀ ní wọn náà lèmi náà fi náà jó wọn lẹ́nu ìfi kí sẹ́ ẹ̀ má wọn lẹ́nu.
Wàlà in adakina al-insana minna rahmatan.
Ọlọ́run ní bá fún tẹ́lẹ̀ gbogbo eléyìí náà nísìnyí, àwọn kèfèrí náà nù o, kèfèrí kúfúrú náà ní gbogbo eléyìí o. Àwọn tálá kọ̀kọ́ ẹlẹ́kejì náà kúfúrú lòun náà. Wàlà yìí ní adakina lè ń dáná, Ọlọ́run ní ta bá wá fún ọmọ èèyàn tọ́wò àdákọ̀ ó ní ọtọ̀wò àdákọ̀ ó ní ó tẹ̀sí ẹ̀ wò. Àdákínà lè ń dáná, àwọn ẹ̀kọ́ ọmọ èèyàn tọ́wò minna rahmatan, ìdẹ̀ra àtọ̀dọ̀ wa, àtànú àtọ̀dọ̀ wa.
Thumma naza'na.
Thumma naza'naha ani minhu, àtúnwá gbà kú lọ́wọ́ rẹ̀, àní ọkọ́lé àwọn ni kílé wọn owó padà.
Àní ọ̀rà mọ́tò.
Àbí ọ̀rà mọ́tò padà ta bísínẹ́sì yẹn ń da kọ̀ dá ma, àní kọ́ máa gbádùn, àtúnwá gbà gbádùn lọ́wọ́ rẹ̀, ó ti lówó rí, àní ká gbowó lọ́wọ́ ẹ̀. Tọ́ba wa ṣe bẹ́ẹ̀ tá a ṣe bẹ́ẹ̀ fún un.
Innahu la ya'usun kafur.
Innahu la yahudun kafur. Innahu, Ọlọ́run ní ọmọ èèyàn ọ̀hún ń gbọ́ ọjà sí wípé kò fi taratara gba tiwa tẹ́lẹ̀ náà.
Láyẹ̀ òsùn.
Ọ̀gbọ́n la yahudun yóò wá já kan wípé náà bá ní ẹ gbogbo ńtọ́ lọ padà wá kẹ́kẹ́ iná padà wá, ó ti gbà náà nù ni, ìbọn lónìí nkẹ́, ó ti gbà nkẹ́ náà nù ni, iná padà wá, èmi ò retí ẹ̀ mọ́ kọ́fọ́ ọmọ nkẹ́. Kàfúrù kèfèrí yóò tún wá pọ̀ jù tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ, yóò tún wá yá ìmúre. Wọ́n ní mo wá fún wa náà, wọ́n ní wàá masalasi pẹ́pẹ́ masalasi kínú.
Mọ́tà àwọn wájọjọ́ iná.
Gba àwọn alọ́jọ́ yìí náà mọ́tò ńlá jẹ́ tó wọn rí mìíràn dì sí.
Ilé òun kọ́ lówó òun.
Ilé ìwọ ọlọ́wọ́ tó wọn rí nǹkan kọ́kọ́ dì sí wọn. Ọlọ́run ní èyí wọn náà kèfèrí túnú.
Wàlà in adakinahu na'ama.
Làyìn ní azakina àwọn na àmà, àtúnwá wò ó sùsùn, àtúnwá fi ìdẹ̀ra, àtúnwá tì í sí sẹ̀mọ̀pá ti gbà lọ́wọ́ ẹ̀ tó di kèfèrí. Ẹ wo nǹkan tẹ́rí, kèfèrí ò lè má ṣe kèfèrí o. Ọlọ́run ò lè tẹ́ kèfèrí lọ́rùn.
Allahu akbar.
Sọ fún mi náà, níbo lọ́lọ́run ti tẹ́ kèfèrí lọ́rùn? Ọlọ́run ò lè tẹ́ lọ́rùn. Ọ̀nà dàtọ́ Ọlọ́run fi tẹ́ kèfèrí lọ́rùn kọ́ sí mi.
Akrakumullah.
A ti fún ní dẹ̀ra tẹ́lẹ̀, àgbà lọ́wọ́ ẹ̀. Ìnáhùlá yẹ úsù.
Kàfúrú.
Yẹ úsù ẹ̀wọ̀n nǹkan la yẹ úsù.
Ó já kan pọ́lọ̀ tún lè dé padà.
Ọjà kan ikú Ọlọ́run lè dé padà. Kàfúrù ọwọ́ ayé aláìmoore pẹ̀lú Ọlọ́run, kọ̀ bọ́lọ́run sí ma ọgbọ́.
Akrakumullah.
Kọ̀ bọ́lọ́run sí ma. Àwọn Ọlọ́run tún wá wọ́n sùnsùn sùnsùn sùnsùn. Àdàkínnáhùn na àmà a.
Gbẹdẹmukẹrẹ.
Àtúnwá tẹ akànní ọ̀pàdé ẹnìkan wípé lágbájá látijọ́ yìí wọ́n gbọ́ pé ogun nǹkan rẹ ti dàrú, bọ́dọ̀ ṣe wá rí yìí ẹ ó ti dàrú fa, Ọlọ́run wọn dà padà. Àdúgbò wọn tó àfọ̀rọ̀ Ọlọ́run ti sẹ́gbẹ́ kan náà, má sọ̀rọ̀ Ọlọ́run mọ́.
La ilaha illallah.
Yóò dá kíni padà?
Subhanallah.
Bẹ́ẹ̀ wá dá padà, kò tí ní ṣe èmi ò ti dọ́dọ̀ rẹ̀ mọ́, kọ́dà yìí ti pè mọ́ ọ gbọ́ kọ́ sí.
Akrakumullah.
Yìí ti pè mọ́ ọmọ abẹ náà ẹ bá ṣe mọ́ ẹ̀wọ̀n nǹkan wọ́n á ṣe bí ìgbà tí ń bọ̀ rẹ̀ ṣe tí wọ́n àtọ̀rẹ́ ṣe mọ́, wọ́n á ṣe bí ìgbà pé mi àyè tí bá ṣe mọ́ mi àti ò ti sọ̀rọ̀ mọ́.
La ilaha.
Ọlọ́run ní ń bá ibà wọn Ọlọ́run.
Subhanallah.
Lẹ́nu ẹ̀.
Adakina na'ma.
Ọlọ́run wà lẹ́yìn màláíkà.
Gbẹdẹmukẹrẹ.
Ẹ̀rí bí tí ń ṣe ẹ̀kọ́ lẹ̀ ó ti di kèfèrí, àmọ́ ẹja tún tẹ̀sí ẹ̀wò lẹ́ẹ̀kan sí láyé ní àdákínà òun àmọ́ abátún wa darí ìdẹ̀ra tó ń wá ní wọn wọrí kò sí wàhálà rí mi lọ́tún la ọwọ́ rí wọn ní 50 million ní lọ́ọ́ fi rẹ̀ bísíǹnẹ̀sì ó ní ẹ́
Establish rẹ̀.
Èmi náà.
50 million.
Èmi náà sọ yìí fún ah ọ̀rẹ́ má wọrí mi nífà ìmọ̀lẹ́ sàn ọ wá gba owó ẹ establish rẹ̀, á sì kí bá tún dé ọ̀rá mọ́tò padà.
Bàdà dọ̀rọ̀.
Bàdà dọ́rà ahamala lẹ́yìn ìgbà tí ìnira ti mú tẹ́lẹ̀.
Láyẹ̀kú lánàá.
Ntí ó tún wá sọ ni wípé Dàbà sẹ̀yà àtún àní, èyí tí ó fi dúpẹ́ fọlọ́run yóò wá ní dàbà sẹ̀yà àtún àní.
Dàbà sẹ̀yà.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹni kò ní dáa fún wa mọ́tẹ̀ ti dáa fún wa kẹ́.
Àti arrive.
Àti arrive padà. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò láti bí last 2 years tẹ́ ẹ̀rù pé kò lè dáa fún wa mọ́, àtúndé o, ìyá yín ti dé o, bàbá ìyá yín dé o.
A máa wọ̀ gbóró.
A máa wọ gbóró padà o. Ó wá lọ ra pàǹpà.
A gbé sọ́run.
Ó wá gbé sọ́run, bàbá ìyá yín ti dé padà, ẹ̀ tún dáná ẹ gbé o.
Wọ stripper club lọ.
Ẹ ní sùn ẹ̀wọ̀n kan kò dúpẹ́ o, kò sàlámùdùlẹ̀ kankan o. Ẹ rí gbogbo ẹ, Ọlọ́run ti máa wo èèyàn pé wèrè lọ́pọ̀ nù wa.
Kèfèrí ni.
Ọlọ́run náà ti wá sọ̀rọ̀ wa kalẹ̀.
La ilaha
Ẹ wo jọ́tọ́lọ́run kọ́ sí dẹ̀ra fún Ọlọ́run wá gbà ó fẹ́ tẹ̀sẹ̀ pé ẹgbà lọ́wọ́ ẹ̀ náà, ó ti ẹgbà lọ́wọ́ ẹ̀, wọ́n wá gbà lọ́wọ́ rẹ̀, ó bẹ̀rẹ̀ sí olóhùn bọ́lọ̀ ń jà, olóhùn sì gba ọlá lọ́wọ́ òun. Ọbọ ọjà yín rojọ́ Ọlọ́run kí Ọlọ́run ò láìpẹ́ Ọlọ́run mọ́ ńgbọ́ ọ̀ya gbẹdẹmọkẹ́ Ọlọ́run ẹ̀tún tí ì sí padà, wọ́n wá tí ì padà. Èyí tó fi wá lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run má bínú jó níyìn o, ọlọ́pàá ní mí ni kò wí bẹ̀ mọ́. Ọba ní zahaba sayyi'atu hanni.
Ní àwọn àjùlọ sì lọ.
Àwọn ti lé ó sì lọ nìyẹn. Ah, kò sósì mọ́.
Sósì.
Àìdún arrive padà.
Wọ́n á sọ Mr. Kòsósì.
Mr. Gbogbo igbe ó ti bá wọn. Innahu lafarihun. Innahu lafarihun.
Farihun.
Ọlọ́run ní innahu, òun ní lafarihun, ọ wà dẹni tí ọmọ ìyá yọ̀pọ̀ ya fàkúrù àtúmọ̀ wá sí fàárí wípé ẹ̀yin tẹ́ ẹ pẹ́ ń sin lọ́run kọ́ yẹ nígbà tó lọ́run gba owó lọ́wọ́ mi tí mo kẹ́yìn sí.
Ẹ ṣàdúà ṣàdúà ṣàdúà.
Ẹ mo ní mi ṣe má ọlá ti dé nìyẹn. Ẹ̀yin tẹ́lẹ̀ ń sin lọ́run náà kọ́ gbogbo ẹwà mi tẹ́ ẹ sọ ní tó ń pọ́n kí yẹn, gbogbo òun àwọn eléyìí kèfèrí ni wọ́n.
Kèfèrí ni.
Gbogbo ohun tí mú yàn kú ònú Islam, gbogbo orú àwọn tá a wí yìí, mùsùlùmí lè ṣe bẹ́ẹ̀ o. Ó ti bá wọn, àmọ́ tí ń bá sì ń dúró ní mùsùlùmí, tí ń jó kọ mùsùlùmí, ó ti bá wọn, ó ti kú ònú Islam, kèfèrí ni o. Irú wọn làwọn aláàfọ àwọn wa tọ̀ lọ.
Masha Allah.
Wọn Alájì adéni abẹ́ mọ̀lúdì ni wọn ni ẹ̀ no ọba lẹ́nu kan bá ní pẹ̀lú ògùn ọlọ́ ẹ wà àbí ó ní màá wà, màá má wọlé, màá dẹ̀ káwọn ọ̀rẹ́ mi wá. Lẹ́nu kan bá ní ẹ àsàlátù fún sí Ọlọ́run, wọn ní kí ni jẹ́ ẹjọ́ kò ní ìdíyẹ ẹgbà 5 million, ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ. Kò fẹ́ gbọ́ tọ́lọ́run mọ́. Èèyàn dé wọ àfa àdéwájú èèyàn, ọbẹ̀ ní nǹkan, ọwọ́ àsàlátù fún sí Ọlọ́run, Ọlọ́run ọ̀fẹ́ gbọ́n tí ń jẹ́ bẹ́ẹ̀, ọwọ́ fún ọ ní 1 million, ó sì gbà.
Ó.
Àfa àtọ́gbà yóò náà ti di kèfèrí.
Ó kó àsàlátù àti lọ́wọ́.
Kọ́sìm. Ah, ọ̀pàdé èèyàn, ó ṣe àsàlátù fún sí Ọlọ́run, ó ní kí ló ń jẹ́ báyìí, ẹjọ́ mi ìfẹ́ àsàlátù fún sí Ọlọ́run kan mi 1 million ẹgbà, ẹbí ẹ wó nàlẹ́ ní 1 million ẹ̀ àfa àwọn ẹ̀wọ̀n.
Ẹ wá lọlé.
Jílẹ̀ èyí jíṣẹ́ fún sí Ọlọ́run.
Ó fún wọn ṣọ́tọ̀ bùnú.
Ó fún yín sọ́tọ̀ ọ̀pọ̀ ànábì.
Sallallahu alaihi wasallam.
Fún gbogbo orú àwọn nǹkan báyìí, Kèfèrí ni wọn.
Kèfèrí ni.
Kó tó wá kan kúfùrù nifak.
Fúru nífà.
Kúfùrù nifak ni wípé ẹni tí ó jẹ́ ẹni tó jẹ́ munafiki, kèfèrí ni. Òun yìí ni pẹ̀lú àwọn mùsùlùmí, òun ni pẹ̀lú àwọn olóró. Èyí wọn wá pọ̀ nù sílámù dòní.
Masha Allah.
Ẹni tí ń bá wọn jẹ lérewé, tí ń bá wọn mu lérewé, tí sì ń fi eléwé wèrè àbí.
Aṣọ ìyá fi ó máa.
Aṣọ ya kúrò pé.
Ìyá fi ó máa nù.
Tíbi ìfàsọ ya ife ọmọ búra.
Ebi bá wọn bora.
Láì ràn.
Ó sọ dúdú fẹ́.
Òun lọ́pọ̀ nù sílámù yìí.
La ilaha illallah, kúfúrú nifak.
Kúfùrù nifak. Òun lọ́wọ́ di wípé gbogbo àwọn tó wá di àwọn oní ẹ̀ kí ló kọ rẹ̀ yìí, wọ́n wá ń lálà sí wọn, ń lálì wọn, àwa rẹ̀ nìkan tó lè sọ̀rọ̀.
Wọ́n mẹ́sàn pé ẹ búra ẹ̀yìn àfa báyìí.
Wọn kálukọ máa búra.
Kálukú bá kálukú dákẹ́.
Kó wá dákẹ́ ni, tẹ́nìkan ò lè wípé bẹ́ẹ̀ nìkan ọba yìí sọ̀rọ̀ aṣọ́jú, wọ́n gbé kí ló kọ ẹ̀ jáde.
Bàbá.
Ibi òun náà ti daṣọ búra, àbó ti wà ń lédì.
Bẹ́ẹ̀ni.
Ibi tí ń san ẹ̀jẹ̀.
Bí tá ti ń taná fún.
Àbí tí ń taná fún, àbí ibi tí ń jẹ̀jẹ̀.
La ilaha illallah.
Ọ gbọ́.
Akramakumullah.
Ibi tí wọ́n ti ń taná fún, àbí ibi tí ń ṣe kíni?
Títí ń jẹ́jẹ́.
Tí ń jẹ̀jẹ̀. Ẹ̀ páàsì gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìwọ tó Ọlọ́run pariwo tó ní páàsì ọ̀pọ̀lọpọ̀ yín bẹ lọ́wọ́ wọn.
Wọ́n bẹ mú pàṣẹ rẹ́lẹ̀ ọjẹ́ tánu.
Ọ̀gbọ́.
Akramakumullah bàbá.
Ẹni ọba ti wà báwọn, ó ti di mọ̀náfìkì. Gbogbo ẹni yòówù láyé tí bá ti ń bá ẹlẹ́bọ ṣe, tí ń bá olóòṣà ṣe, Tí ń bá olóró ṣe, ó ń tọ̀ òun ti di mùnáfìkì. Ẹni bá wá jẹ́ mùnáfìkì bẹ́ẹ̀ tí ń bá wọn jẹ bẹ́ẹ̀, irú ẹ̀ kí wọ́n wá dájú kan wá wípé ẹ bọ̀ dá irú wa yìí la lè sọ àwa tá a bá wọn jẹ, tá a sì bá wọn mu.
Rárá. A ní nǹkan kan ṣe pẹ̀lú wọn àtọ́làtọ̀.
Ọgbọ́.
Àkàrà.
Òun lọ́ fàdí tí mo fi sọ ń jò ní wípé ogun tẹ́ ẹ lé wíìn nínú tọ́lá yìí tẹ́ ẹ fẹ́ jagun ọ̀hún, wọ́n ní pásíwọ̀dù lọ́wọ́. Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Ẹ̀yin tẹ́jà wọ́n ní pásíwọ̀dù yín lọ́wọ́.
Wọ́n fi ẹ́ ta yín.
Ọgbọ́ báwọn.
Àgbọ́yé bàbá.
Ẹ̀hẹ́n, àwa yìí sì ní ọ̀dọ́dọ̀ tí wáyà yìí, gbogbo nǹkan wí yóò dé lọ́rin.
Rárá.
Ẹnu ilẹ̀ Yorùbá ń bẹ̀ wọ́n lọ́wọ́. Ọgbọ́n.
Àgbọ́yé bàbá.
Kò dé yà yìí.
Kò dọ́dọ̀ tí wá ń bí. Adádúró ni.
Àwa dá dúró tiwa lọ́tọ̀, nsangili tiwa ni.
Kùránì wa tó wa.
Ẹ̀ kò sí lámúlùmálà.
Ànábì wa tó wa.
Walilahi alhamdu. Àfẹni ọba wa tó tó fìràn kúrò nídìí alukurani, talukurani ò tó ma tọ́wá tó tó fìràn lọ́bẹ̀ lókù.
Masha Allah.
Irú bẹ́ẹ̀ ni wọ́n máa sí ń pàkọ́. Ìjọba ti kú, òun fẹ́ ká wọn lọ́wọ́ kó wọn ni a tún ká wọn lọ́wọ́ kó lágbájá. So gbogbo orú yìí wọn mùnáfìkì ni. Ẹni ọba ti wá jẹ́ mùnáfìkì wọn, ọ̀ndà kèfèrí ni ó gbà, kò ní gba ọ̀ndà ìsìlámù lọ́mọ. Ó lè máa jẹ́ mùsùlùmí lójú wa o, àmọ́ lọ́dọ̀ Ọlọ́run, àwùjọ àwọn kèfèrí ni wọ́n Iná ni wọ́n wà.
Ni ó wà. Àwọn kúfùrù ńláńláńláńlá nù.
Akọ́sìm.
Àkàrà kò la.
Ọ̀yájọ́ tó báyìí náà kí n sinmi.
Ẹ bùnmi ìṣẹ́jú 5 sí, ẹ dákun.
Naam.
Ìṣẹ́jú 5 sí. Náà bàbá, ẹ ṣeun kẹ kú àtàárọ̀ sà, ó tó kẹ relax sà. But ẹrú Ọlọ́run kan ó ṣaláìsí. Àwọn tán jẹ́ àwọn ọmọ olóòkú àtàwọn àfáà tí wọ́n wá wá lẹ́yìn òkú, wọ́n fẹ́ tẹ̀lé àyà ọ̀rọ̀ Ọlọ́run tó ní bá rí wàsíyà tí òkú bá sọ Àwùdẹ́ ní ó wá ní tóun bá ti kú o, ẹ sìn òun pẹ̀lú pósí ni.
Yusuf àwùdẹ́.
Ó là pósí ongóòrì ní ẹbí sìn òun, ó là ó sọ bí tí wọ́n ti rà pé eléyìí ní máa ń ṣe pósí tó quality, mùsùlùmí sì ni. Ǹjẹ́ wọ́n sì kú dé àwọn àfáà wa débẹ̀, àwọn á rí i pé pa áwùsùbìlà àwọn òkè wúdé bí irú nǹkan báyìí, ká sin mùsùlùmí lásán ni, ṣẹ̀ríà ò ní á sin òkú mùsùlùmí pẹ̀lú pósí. Ǹjẹ́ a lè sin òkú mùsùlùmí pẹ̀lú pósí? Kó mọ̀ pẹ̀lú pósí ká sin pọ̀.
Ọ̀nà tí a lè gbà sin òkú mùsùlùmí pẹ̀lú pósí, ọ̀nà làlúrí ni. Àmọ́ ní sẹ̀ríà ti Ọlọ́run àti sẹ̀ríà ti Islam, Islam ò fàyè gba ká sin òkú pẹ̀lú pósí, torí wípé ó wà lọ́ndà tashabuhu bil yahudi wà nàdàrà wal mushrikin. Àwọn tí wọ́n sin òkú pẹ̀lú pósí, ó ti bá wọn, àwọn làwọn ẹlẹ́sìn kejì, àwọn ẹlẹ́sìn míì, wọ́n á sin pẹ̀lú pósí. Ìsìlámù kì í sì kọ́ sí èèyàn, wọ́n á máa kọ́ sí ìsìlámù ni. Ọ̀gbọ́. Ẹ̀hẹ́n, gbogbo àwọn àfa, ìtìfáàkù ulama il-fiqh, gbogbo àwọn àfa onífíkìwù tẹ́ ń pè jùmọ̀, àwọn kẹ́ ń pè jùmùhúrù, gbogbo jùmùhúrù wọn ni wọ́n papọ̀ lérí taharimi daf'il mayyiti binash.
Ká sin òkú pẹ̀lú pósí lápapọ̀ ẹnu àwọn àfa wọn takò
Wọ́n takò. Dọ̀rúrí tó lè mú ní sin òkú pẹ̀lú pósí ni pé gbogbo ilẹ̀ tí wọ́n ń gbẹ́, wọ́n ń sin sí yìí, gbogbo ilẹ̀ tí wọ́n ń gbẹ́, ó wá já sí wípé omi wà, omi jáde ńbẹ̀, àbíbi tí wọ́n wà yìí pé àwọn nǹkan aburú bí àwọn ẹranko abìjà wọ́n ń bẹ ńbẹ̀ tí wọ́n lè wú sàárè ni, tí wọ́n jẹ òkú ni. Ó ti yé báwọn, láti fi secure ọgbọ́n mi, láti fi secure rẹ̀ àwọn nǹkan wọn nu. Àmọ́ gbogbo orú nǹkan bá ní a sí pẹ̀lú àwọn ẹranko máa nínú ìlú nísìn, ogun wọn náà ti sá fún wa. Makbara mùsùlùmí, ká sin òkú pẹ̀lú ara rẹ̀, torí wípé tá a bá ti sìn pẹ̀lú pósí, ó ti yàtọ̀ fún èyí tí Ọlọ́run sọ fún wa pé minha khalaqnakum, inú lẹ́ẹ̀lẹ̀ láti ara yẹ̀pẹ̀ láti dá yín, wà fiha nu'idukum, ara yẹ̀pẹ̀ láti dá yín padà sí ibi yẹ̀pẹ̀ náà láti gbé yín dé padà. Tá a bá wá gbé sínú pósí, ó ṣe déédéé pé minha, inú pósí láti dá, inú pákó láti dá yín nù. Ọgbọ́, ìgbé òkú síbi lẹ́ẹ̀lẹ̀ kó fara kan yẹ̀pẹ̀ ní túmọ̀ wípé inú yẹ̀pẹ̀ láti dá, ibẹ̀ la dá padà sí. Àmọ́ ìgbé sínú pákó àtúmọ̀ wípé ibi pákó láti dá, ibẹ̀ láti dá padà sí. Gbogbo àwọn àfa oníṣẹ̀ríà, gbogbo wọn papọ̀ lérí wípé a lè sin òkú pẹ̀lú pósí àfi pẹ̀lú làlúrí, torí wípé wọn ò sin ànábì pẹ̀lú ẹ̀. Gbogbo àwọn sàhábà ànábì, kò sẹ́ni tí wọ́n sin pẹ̀lú pósí nù wọn. Ó ti bá wọn, ẹ̀hẹ́n, ó ti rí nù.
Kádà tó báyìí sà.
Yóò dà fún ọkọ sí.
Ọmọ mùsùlùmí tó kú sà.
Ah, o ti ní ọ̀dà dúró kọ́ sí mi.
Eléyìí náà ní fìdá dó sà.
Naam.
Tí wọ́n ta lọ́fà, àbáránsí àbáṣàṣì kan ni wọ́n fi pa. Níjọ́ òní tẹ wá ń ṣàlàyé ọ̀rọ̀ àṣàrà ìlú fún wa pé kò sí màláìkà Ọlọ́run kan tí ń jẹ́ àṣàrà ìlú. Màlákùl mọ́tì ni màláìkà tí ń bẹ tọ́lọ́run wà kálá rẹ̀ lérí pé Máa gbẹ ẹ̀mí àwọn ẹrú mi mùsùlùmí náà. Bàbá, ẹni tí wọ́n fi àṣàṣì pa, wọ́n pè é pa, irú ẹni bẹ́ẹ̀, ṣé mọ̀lákùl mọ́tì tiẹ̀ làṣàṣì ni, àbí àṣàṣì wọn lè bá mọ̀láìkà tí yóò pa, yóò wá fi jíṣẹ́ fún un?
Kọ́sìm.
Àrùn.
Ọ̀rọ̀ tó sọ yẹn dìpù gan.
Àkàràmọ̀kùnlá sà.
A tún padà fi ọ̀rọ̀ yẹn sí ijọ́ mi ni. Àmọ́ tí mo fi ọmọ ń bẹ̀ ni wípé alimautu gangan ọ̀tọ̀, malaku alimauti ọ̀tọ̀, mùdọ́fù àmùdọ́fù ilé nu, nǹkan méjì ló ṣẹlẹ̀ ni. Malaku alimauti kò sí tí ò lè jẹ́ malakul mauti.
Àrùn. Àkàràmọ̀kùnlá, kò sí tí ó lè jẹ́ mọ̀lákùl
Kò sí tí ò lè jẹ́ malakul mauti.
Àrùn.
Torí wípé àwọn màláíkà Ọlọ́run, ẹnìkan ò lè máa yé wọn. Wa ma ya'lamu junuda rabbika illa huwa. Inú junudu Ọlọ́run ni malakul mauti wà. Malakul mauti lè jẹ́ iná, malakul mauti lè jẹ́ omi, malakul mauti lè jẹ́ atẹ́gùn, malakul mauti lè jẹ́ àìsàn kan àbí àárẹ̀ kan. Malakul mauti, alimautu gangan ọ̀tọ̀, malakul muwa kalibil mauti ọ̀tọ̀.
Àkàràmọ̀kùnlá.
Àwọn náà ní rasulul maut táwa fati umurusuluna Láwọn la yóò fara tún ó ti yé báwọn.
Hum la yufarriqun.
Malakul mauti ni ó kó sára tí ó fẹ́ pa ẹnìyẹn. Tó bá yẹ pé àṣàṣì ni, malakul mauti àti kọ́ wípé ńjọ́ tí lágbájá òkú, àṣàṣì ní ọ̀pá, irú àṣàṣì yóò fa ni, irú àṣàṣì nǹkan báyìí ní ọ̀dà òun ní ọ̀pá nǹkan àní ni malakul mauti yóò lọ lè kó sí lára láti ṣe iṣẹ́ yẹn.
Láti mú Àṣẹ tọlọ́hun.
Láti mú ẹ̀mí yẹn. Àṣẹ tọlọ́hun níṣẹ́.
Kéè.
Sosiget gbogbo ntọ́ bá pààyàn ni òun ni tá a ti kọ́, tá a ti fi màlá a ti wà kálá malakul mauti lérí nǹkan yẹn.
Iná ni malakul mọ́tì ẹlòmíì.
Ni malakul mauti ẹlòmíì.
Ẹlòmíì ó lè fẹ́ change over kó kú síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Iná malakul mọ́tì tiẹ̀.
Gbogbo nǹkan ẹlòmíì mọ́tò ni malakul mauti rẹ̀.
Allahu Akbar.
Gbogbo ntọ́ bá ti ṣe sábàbí ajalè yẹn, òun náà ni malakul mauti rẹ̀.
Allahu Akbar.
So a tún padà tún èyí wọ̀nyàn nígbà míì èyí torí àsìkò magari lótó yìí.
Bẹ́ẹ̀ni sá.
Asalatu wa salamu o tó wà nára wà alayka ya Rasulallah. Ẹ tíra ìbáyìí lónìí ni.
Ẹ gbìyànjú sá.
Asalatu wa salamu alayka ya nabiyallah, asalatu wa salamu alayka ya akrama khalqillah. A fi sí ọjọ́ Tuesday padà.
Bẹ́ẹ̀ ni sá, torí a tún láwọn ibi tí a tún yà tó pọ̀ sá.
Ọjọ́ Tuesday la fi sí padà.
Àmọ́jọ́ Tuesday
Ní ọjọ́ 8 kọ́lọ́hún kí ọ sọ wa, kó sì dáàbò rẹ̀ bọ̀ wa. Alfa alfi salati wa salami abadan da'ima alayka. Gbogbo àwọn olùwò wa, kọ́lọ́hún san wọ́n lẹ́san rí, kó dúpẹ́ fún yín, kó kún yín jù báyìí lọ, kó má padà lẹ́yìn yín gbogbo wa. Gbogbo àlà ń ṣàdúrà fún yín, a sì tún máa ṣàdúrà fún yín náà ni alladhina yastami'una alqawla wa yattabi'una ahsanahu. Gbogbo ilẹ̀ máa bẹ́ẹ̀ ń bẹ àlàáfíà, àtàwọn àfa wa, àtàwọn TikTok and Facebook, àtàwọn àlùfáà wa, àtàwọn ọmọ kéwú tí wọ́n ń bẹ nílé kéwú, Àtàwọn tó di àwọn àfa wa, kọ́dà àtàwọn tó ṣáájú wa táwọn náà ń wò pé àṣà máa wí bí ọba kù sí, a máa fi hàn ọ́.
Bẹ́ẹ̀ ni sá.
Gbogbo iná Ọlọ́run san lẹ́san lórí ọlá Muhammadu Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu. Àwọn kan nífẹ̀ẹ́ wa, àmọ́ wọn máa ṣe gbà táwọn onífẹ̀ẹ́ wa, sì nífẹ̀ẹ́ wa. Báwo wọ́n ṣe nífẹ̀ẹ́ wa ni wípé wọ́n wọlé, wọ́n wọ̀ wá láàrin bí 30 ṣẹ́jú, wọn á ní kí ni ń wí, ó yìí ti wọ 30 ṣẹ́jú.
Yóò wá jáde padà.
Ọgbọ́.
Akẹ́kọ̀ọ́ la bá.
Olólùfẹ́ wa ni fa àwọn èèyàn ọ̀dà láyé.
Ó dá ẹlòmíì owó tán.
Bẹ́ẹ̀ ni.
Yóò wá ní ah ókè wé sí.
Yóò wá comment pé it's rubbish, kí ló ń sọ nísìn, àbí kò ní àwọn ọ̀rọ̀ ọlọ́gbọ́n erí. Ó sì wò ó látòkè, ó sì wò ó délẹ̀, ó fẹ́ràn wa nífa ní wọ́n ń ṣe bí ìgbà tí òun ò fẹ́ràn wa. Gbogbo yẹn Ọlọ́run ó ṣàánú gbogbo yín náà, gbogbo yẹn Ọlọ́run ó san lẹ́san.
Àmín.
Alibarikola Muhammad Rasulullah yóò sì máa wà pẹ̀lú yín ní gbogbo wa. Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Gbogbo yín la kí asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Barakatuhu.